Jẹ́ n fi eré ṣe. Ẹ̀yin tèmi, my brothers, my sister, my uncle, my brother, my everything, my sister, my mother, my gbẹlẹgbẹngbẹlẹ. Ẹ pé mi ò kàwé, mi yìí no go school. Yorùbá Wuyì lórúkọ mi, mo tún dé sí yín lọ́rùn. Wàhálà àkànlé òkúta ó kú tì. Wàhálà, mo tún dé sí yín lọ́rùn. Ẹ bó ṣe ń lọ, as we dey go, we dey follow am. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀, ẹ kú ìjókòó, ẹ kú ìdúró, ẹ kú sùn, ẹ kú dìde, ẹ kú iṣẹ́, ẹ kú lọ, ẹ kú bọ̀, ẹ kú gbádùn, ẹ kú sẹ́lẹ̀ńkẹ́jọ. Báwo ni weekend yín tó sẹ́lẹ̀ńkẹ́jọ? A tún ti wọnú ọ̀sẹ̀ mi. Bójú ojú mi, a tún ti bẹ̀rẹ̀. Yes, we gather day, we dey there, we sleep together. Ìyá Kogi, na your turn again. Ẹ káàbọ̀ látọgbà DSS. Ẹ ti dé. Màmá, ọ̀rọ̀ yín yà mí lẹ́nu o. Mo ra apology letter yín tẹ́ ẹ fẹ́nu sọ, bó tẹ pé written apology kọ́, mouth apology ni, kò sí wàhálà. Ẹ o, àwọn èèyàn mi ṣà ń gbé káàkiri ni. Ìyá Kogi ti bẹ̀bẹ̀ o, Ìyá Kogi ti apologize o, Ìyá Kogi kòǹkòló góńgó. Alápẹ́ mi ò ráyè láti gbọ́, mi ráyè àti mo ti Sunday tí mo ti ṣe show yín. Màmá, ẹ káàbọ̀, ẹ welcome on board. Ẹ ẹ̀yin èèyàn mi ná, apology yẹn, wàhálà ìwọ́n lẹ́ni tó ṣẹ̀ ẹ́ ní kó ṣe sorry, àbí òní lè ṣe ni gbàmígbàmí lè yàn gbà àìgbà méṣẹ́ mèrò. Ìyá Kogi, gbàmígbàmí lè yàn máa ń gbà kí gbà méṣẹ́ mèrò. Ẹ ti sọ fún wa pé ká gbà yín, everybody máa gbà yín àti gbà apology yín. Yorùbá Wuyì, wúwà bí ta ni mí? Èmi ò lẹ́nu àti má sọ pé kólóyè má gbà apology yín. Governor Doctor Olóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá Ìgbòho sà, tùhálẹ̀ o bàbá mi, tùhálẹ̀ o, májà májà, tùhá tùhá tùhálẹ̀. Èèyàn ti Yorùbá Wuyì nìyẹn, orí ẹ̀ ó dúró síbi àdìsá. Èmi ò ní kí májà má gba apology yín o. Bẹ̀rẹ̀ kan tó máa fọ́ ní sẹ́mi ni wípé Ìyá Kogi, why the sudden apology? Yes, ẹni tó bá ń lé ó tọ́ kó sá. Àmọ́ òwe Yorùbá kan sọ wípé ẹni tí wọ́n tó bá ẹni tí ó bá ṣẹ̀ tó bá tọrọ apology, wọ́n ní òun gangan nìkà. Ẹni tó bá ṣẹ̀ tó ṣèkà fún yàn, wọ́n lòun nìkà. Tẹ́nìyẹn bá wádé tó bá tọrọ apology pé olóyè, ẹ má bínú, kíní kan kíní kan, ìwọ tó bá gbà kẹ́nìyẹn tó ṣerú ẹ̀ fún ẹ again, ìwọ gan nìka rẹ̀. Tọrọ yẹn ò tí ì yé mi nìyẹn. Why the sudden apology wo yín wá ń ṣe? Awíkoko náà gbogbo ọjọ́ wo ló yán fọ́nrán, ló yán fọ́nrán, ló yán fọ́nrán, ló yán fọ́nrán? Ó dẹ̀ ló dẹ̀ gba apology dé. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn Yorùbá Wuyì, èmi ò lè sọ̀rọ̀, ẹ̀yin lè máa sọ̀rọ̀, ẹ̀yin lè máa ṣàlàyé fún wa bó ṣe ń lọ. Kí ló bá apology Ìyá Kogi lójijì? Kí ló tí Ìyá Kogi náà apologize lójijì? Ọ̀dọ̀ tí yín kò wà suspicious. To me, ó wà suspicious. Wàhálà Ìyá Kogi, ṣé èyí pọ́n tó fẹ́ lu ẹ̀yin náà wọ́n ṣe ló dúpẹ́ Onítìrí wa? Ìyá Kogi, ẹ jẹ́wọ́ fún wa o, ẹ já mọ̀ bó ṣe ń lọ o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló dé? Ẹ ṣe ń lérí ń jọ̀wọ́. And moreover, ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Ìyá Kogi náà ká tó mọ ibi tá à ń lọ. Ṣùgbọ́n Àdìsá, rántí òwe, rántí àlọ́ àpagbè tó ní àwọn mẹ́rin ìjọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ̀lẹ̀, gbogbo wa kájọ mẹ́rin ìjọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ̀lẹ̀. Ẹ àwọn mẹ́rin ìjọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ̀lẹ̀, gbogbo wa kájọ mẹ́rin ìjọba ẹ̀wẹ́ kú ẹ. Ìwòyí ọ̀la, ẹ̀jẹ̀ á máa ṣe bàlà, ikùn á máa ṣe bòlò, omijé á máa ṣe yàlà. Àdìsá, bàbá mi ọmọ aládìkún, ọwọ́ ayé ò ní tẹ o. The same way tó ní tìrí náà fi wá leléyìí o.
Èmi ò ní ìyá Kogi ò ṣe dáadáa o. Ah. Ẹ wo, ẹ jẹ́ àtọrọ apology téèyàn bá ṣẹ̀, ẹni ó ṣe sorry. Yorùbá sọ pé ẹni bá ṣẹ̀, ẹni kó ṣe sorry, àbí òní lè ṣe é ní gbàmígbàmí lè yàn gbà àyígbà méṣẹ́ mi ro. Ìyá Kogi ti tọrọ apology. Ìlera àwọn èèyàn mi tó sáré ń post ẹ̀, Ìyá Kogi apology, apology. But to me, mi ní táwọn yẹn náà ṣe ò dáa o. Ibi máa ń pa wá bákan náà, ṣùgbọ́n ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ. Mi wá mọ tẹ́yìn rí apology Ìyá Kogi o. Ṣèpáwò kan náà tọrọ apology. Èmi mọ tẹ́yìn rí apology Ìyá Kogi o. Èmi ò sì bínú. Ta ni mí? Ta ni mí pa Sunday Igboho? Torí pé Májàsọ́lá Àdìsá ó kàn dìde fúnra mi ni. If not, àyè wa dà. Yorùbá wo ibo mo ti ráyè jàǹbálà jòǹbolo iṣẹ́ méjì mẹ́ta gbàgbàgbàgbà gbé oríṣiríṣi bó mo ti ráyè, ṣùgbọ́n tó pé mo nífẹ̀ẹ́ yín. Ah, ooo, ìran Yorùbá, ah, mo máa nífẹ̀ẹ́ yín o. Mo lè mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi. Wàláì wàláì ni mo sọ, mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi kẹ̀, ẹ ní nífẹ̀ẹ́ mi. Aláwọn lílọ kí n tó bọ̀tà sọ̀rọ̀, ẹ ti dé, ẹ ti bá mi pín. Yorùbá Wuyì, mo fẹ́ lọ wò, ẹ ti sọ̀rọ̀ nípa ẹ̀. Ó yá, ẹ jẹ́ kí mi àti ìjọ reason apology Ìyá Kogi. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Ìyá Kogi, ẹ jẹ́ ká jọ reason ẹ̀ ní comment section. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàbọ̀, ẹ kú ètò according to the time. Àdìsá, àwọn èèyàn mi ní ìfúnra lògùn àgbà. Àwọn màámi, bàbá mi ní comment section, wọ́n ní ìfúnra lògùn àgbà. Wọ́n nítorí pé pánsá ò fúnra, pánsá jáná, àjà ò fúnra, àjà jìn o. Májà wàláì, onílé tí ò fúnra, olè ló máa ń kóru wọn. Olè ò ní kó Àdìsá, olè ò ní kó èmi Yorùbá Wuyì àti gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo pátápátá, gbogbo ẹ̀yin ìyá tẹ́ dúró pẹ̀lú òdodo àtòtítọ́, tẹ́ wá ní ẹ̀yin náà ní ọmọ tí ẹ̀ ń gbàdúrà pé gbogbo àtọmọ yín bá dìde láti jà fún ẹ̀tọ́ ẹ̀, láti jà fún ẹ̀tọ́ ìran ẹ̀ níbikíbi, pé gbogbo eléyìí tó bá dìde sí, kọ́lọ́ bá yín ṣẹ́ orí wọn dànù. Tẹ́ ẹ dìde pé ẹni ìbọn tó bá dìde against Májàsọ́lá, ẹ máa dìde against onítọ̀hún ni. Ní agbára Ọlọ́run Ọba, èmi àti yín àní sọmọ nù, àwọn tó dẹ̀ ní wá náà ò ní sọ wá nù, àní sọpọ̀ nù, àní sáyà nù. Ẹ jẹ́ agbára lẹ́nu Ìyá Kogi. Màmá, ẹ sọ̀rọ̀ jàre. I love you.
Ẹ kú ojúmọ́.
Ẹ káàbọ̀ mà.
Ẹ kú ojúmọ́ mọ́.
According to the time.
Gbogbo ẹ̀yin ọmọ adúláwọ̀.
Àwa rè à ń jẹ́ yín.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kó tó jíire. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Gbogbo lọ́balọ́ba, lójóyè lójóyè. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tó, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Àti ẹni tí ó tó, mo kí gbogbo yín.
Àwa náà kí yín according to the time ma.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́.
Yes ma.
Gbogbo ẹ̀yin social media tẹ̀ ń bára yín jà.
Àwọn wo?
Mo wá kí gbogbo yín padà, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, mo kí gbogbo yín. Ẹ̀yin tí ẹ bẹ̀rẹ̀ starting, mo kí yín náà. Ẹ̀yin tí ẹ wà lórí finishing, mo kúkú kí yín pátápátápátá, takọtabo, tọkùnrin tọkùnrin, mo kí yín o, ẹ kú ojúmọ́. Mo kí yín, ẹ kú ojúmọ́ mọ́. Àwọn alálẹ̀ náà kí gbogbo yín pátá.
Àwa náà kí wọn.
Odùduwà kí yín, Ọbàtálá kí yín, Ọ̀rànmíyàn kí yín.
À ń dáhùn, ẹ bá wa dáhùn.
Kí yín.
Àwa náà ń tí àwọn lóhùn.
Olúkòso kí yín.
Ayára iná àkàtà yẹ́rìyẹ́rì.
Ọ̀yá kí yín.
Ah, obìnrin afẹ́fẹ́.
Ọ̀ṣun kí yín.
Olóòyà ayùn.
Ìmọ̀jámọ̀ kí yín o.
Yé mọ́rọ̀.
Òkun kí yín.
Ó lágbálágbúrò mi.
Ọ̀sà kí yín.
Ọ̀sà ló lẹ́gbẹ̀lẹ́gbẹ́.
Gbogbo ìgbàrúmọlẹ̀ àgbáyé ló kí gbogbo ẹ̀yin tí mo kí ṣáájú ṣáájú.
Ìgbà irúmọlẹ̀ o.
Ẹ kú kó lè dà. Wá kí mo fi àkókò yìí, mo fi ń Ìfẹ́, ìfẹ́ làkọjá òfin. Ibi tí o bá sì fẹ́, ohun gbogbo kì í tètè rọrùn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tó rán Jónà níṣẹ́, tí Jónà fojú pamọ́, tí wọ́n mọ̀ pé Jónà ni, wọ́n dìbò, ìbò mú Jónà, wọ́n taari Jónà sínú inú ibú omi, ẹja hàn. Ọlọ́run wá pàṣẹ.
Ìyá Kogi the prophetess.
Jónà máa ń pa mí o, gbé lọ sílùú Nínéfè kó lọ
Wòlíì Ìyá Kogi.
Ọlọ́run tó rán gbogbo yín níṣẹ́, tó ní kẹ́ wá jẹ́ iṣẹ́ nítorí kí Yorùbá lè kúrò lóko ẹrú.
Bẹ́ẹ̀ ni, hallelujah.
Gbogbo yín.
Hallelujah.
Mo kí starting, mo kí finishing. Wọ́n ní tá a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, a sì fi òsì fà á mọ́ra. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà, tẹ́ ń ṣépè, ẹ má jà mọ́, ẹ má ṣépè mọ́.
A kú dédé àsìkò.
Kí ló dé? Ta ló pè é bíbí àgbẹ̀dẹ àsìkò yìí?
Gbogbo ẹ̀yin tẹ́ ń jà, tẹ́ ń ṣépè, ẹ má jà, ẹ má ṣépè mọ́. Ẹ̀yin media tó ń jà, ẹ má jà mọ́. Ogun ti parí, ìjà dẹ̀ ti tán. Ogun ti tán o, ìjà ti tán. Gbogbo ẹ̀yin media, ẹ má bára yín jà. Àwa kọ́ ló ṣe gbogbo ìjà tá à ń bá.
Ìjà dópin, ogun ti tán. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah, hallelujah. Ìjà dópin, ogun ti ṣẹ́. Orin ayọ̀ la ó máa kọ. Hallelujah, hallelujah. Ìyá Kogi, nítorí pé ẹ fi Bíbélì wọlé, mo ṣe fi orin inú Bíbélì fi dá yín lóhùn. Ẹ bá wa kí Ìyá Kogi o, mama the prophetess, ìyá wòlíì, ẹ káàbọ̀ mà. Ẹ ní gbogbo àwọn media tí wọ́n ń jà, ẹ níjà dópin, ogun ti ṣẹ́. Àwọn tí wọ́n ń ṣépè, màmá, ǹjẹ́ ẹ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ ẹ pé Fúlàní Jẹ̀lílì? Ǹjẹ́ ẹ pé ìyá yín mọ́à? Ǹjẹ́ ẹ pé wọ́n ṣàkíyèsí? Torí mo ń ṣe ètò yìí ní èní Tuesday 13th of June 2023. Ní àná Monday 12 of June 2023, àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀ sì ń bu èpè jọlẹ̀. Voice yìí ẹ̀dẹ̀ ti ṣe láti ìjẹta Sunday 11th of June 2023. Ǹjẹ́ ẹ pé wọ́n ṣàkíyèsí? Wọ́n sì dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n sì ń bú bàbá Akíntóyè, wọ́n sì ń gbé gbogbo media tó kù rèé. And this is where you belong to, mama. Ẹ wá lè apologize. Àgbà kí wà lọ́jà kúrí ọmọ tuntun wọ̀. Sórí ọmọ tuntun wọ̀ ilé ìyàbọ̀, ọmọ tuntun ó tún fẹ́ gé dànù. Wàhálà, orí ọmọ tuntun ti kán, ọrùn ọmọ tuntun ti ṣẹ́ dànù. Màmá, àwọn ọmọ abẹ́ yín, ẹ tò ilé yín kẹ́ ẹ tó wá tò ìta. Ẹ bá àwọn ọmọ abẹ́ yín sọ̀rọ̀, àwọn ọmọ abẹ́nu yẹn, bá wọn sọ̀rọ̀. Then we know pé màmá lóòótọ́ ní ìjà dópin, tógùn ti ṣẹ́. Àní lẹ́yìn tí sọ́yẹ kórìí bẹ́ẹ̀ bá dákẹ́ àti máa bú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, then we know pé ìjà dópin, ogun ti ṣẹ́. Gbogbo wa, a ó máa wá sọ pé orin ayọ̀ la ó máa kọ. Hallelujah, hallelujah, hallelujah. Ṣùgbọ́n ní as much tí wọ́n bá sì ń bú olóyè Àdìsá, ooo, Májàsọ́lá Ìgbòho Òòṣà, mama, it just get started. We will not keep our, èmi Yorùbáwùyí, I will not allow anybody láti bú májà. Mo sọ fún yín pé Májàsọ́lá Ìgbòho Òòṣà àkàndùn ni tí àwa ò ní fi sí abẹ́ aṣọ láéláé.
We will find every way, every means to get his freedom for him because he stood by us. Nígbà tí ojú ń pọ́n igun, àwòdì májàsọ́lá ó bára. Nígbà tó bá Yorùbá ń pariwo, wọ́n pa wá, wọ́n fi àjẹ wá. Ìgbòho Òòṣà ó dìde ńlẹ̀, ojú pọ́ngún wa, àwòdì àdìsá bàrà. Lọ́wọ́ yìí, anybody bá bu wa ládàbẹ̀ ni pé wọ́n la ámà mọ́ àkàngùn tó wà mú wa lọ́wọ́ ni a máa dìde fónítàn. Be who you àfẹ́mọ́ bónítàn ṣe jẹ́, we go stand. I no go use we ilé sọ o. Ẹ̀yin tẹ́ ń wò mí o, tẹ́jọ́ lólùfẹ́ mi o, bóyá kí n lo we go, but me, I go stand up. I go enter anybody enterable. But if you enter me, I go enter you. If you syllable me, I go syllable you. If you enter me, I go enter you. If you syllable, we go syllable me, I go syllable you. Anybody. Mama, ẹ padà sẹ́yìn kẹlẹ́ pé tó jẹ́ kó rí bẹ́ẹ̀. Àti Fúlàní Jẹ̀lílì kí wọ́n jáwọ́. I am not begging them o. The more they come, the more we come for. Èyí tí ẹ jẹ́ olórí wọn níbẹ̀. Torí the same page tí wọ́n ń bú olóyè, wọ́n tún fi ń tọrọ owó fẹ̀yìn náà ní àná. Yet ẹ kọ́ńṣọ̀n wọn. Ẹ sọ̀rọ̀ káyé bá yín gbọ́n tẹ́ ń sọ.
Àwọn ajá yìí kì í ṣojú lásán.
Irọ́ ni.
Ká mọ́ lè kúrò lóko ẹrú láwa Yorùbá. Kọ́ máa lò wá nílòkulò. Oníwọ̀n torí ṣe ṣé tá a bá gba Yorùbá Nation lẹ́nu, ṣé a lè yọwọ́ àwọn kan sẹ́yìn pé wọ́n iṣẹ́ ọmọ Yorùbá mọ́? Ọmọ Yorùbá ní gbogbo wa. Ọmọ kóòtù òjíire ni wá, ọmọ Odùduwà ni wá, ọmọ Ọ̀rànmíyàn, ọmọ Ọbàtálá, ọmọ Olúkòso, ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Òkètasẹ̀, ọmọ Olúmọ.
Ìyá Kogi, ìyá aláwo.
Inú ìbàjá ìlànà máa rí ṣòro oríṣiríṣiríṣi tí ó yẹ kó ṣẹlẹ̀ sí wa, àwa máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí ìwé ò bá ti ṣẹlẹ̀, ẹ rí i pé gbogbo nǹkan yóò lọ ní ètò ètò ètò. Èmi ní Paul, èmi ní Apollo, ẹja mú kúrò lẹ̀ Yorùbá. Èmi ní ti Paul, èmi ti Apollo, ẹ jẹ́ ká kó kúrò lẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká kúkú ṣe Paul, bó bá dẹ̀ jẹ́ Apollo náà la fẹ́ ṣe, ká ṣe kí gbogbo wa porí pọ̀.
Ẹ má mọ̀ bá mi lé ìyá mi lọ.
Àwọn ọmọ wa tó ti sọ dìdàkudà ní.
Ìyá Kogi, ẹ má mọ̀ bá mi lé ìyá mi lọ. Sunday Igboho, ẹ má mọ̀ bá mi lé ìyá mi lọ. Ọ̀tọ̀ lẹ́ni tí ẹ sọ pé ẹ máa ṣe. Akíntóyè, ọ̀tọ̀ ní ohun tó sọ. Màmá, ṣe bó ní ṣẹ̀ṣẹ̀ ni ìsìn tí Dúpẹ́ Onítìrí tó wọlé bí àrà, tó wọlé bí ọ̀wàrà òjò, tẹ́gbọ́n iṣẹ́ tí ò ní gbérí mọ́lẹ̀ Yorùbá, tó di àfisẹ́yìn tẹ́gùn fiṣọ. Ìsìn tí àwọn àtàtẹ̀lé olóyè Sunday Igboho tá a dìde pé nothing dey happen, we go give am gbas gbos wọ̀tọ̀wọ̀tọ̀. Ìsìn tí Jẹ̀lílì ọmọ Fúlàní tó ń kó fún now now now, tí ṣe yẹ kó rí bí ẹ̀ yarí, tó sinmi, tó ní mọ̀mọ́ mọ̀mọ́ kínní kan, ṣé àti ìwà gba Yorùbá Nation, ṣé àti ìgbà Yorùbá Nation? Ìsìn tí àròsọ yẹ kó rí bẹ́ẹ̀, ajájà ìlílé ọmọ Fúlàní, Dúpẹ́ onídọ̀tí onírọ́ scammer, ìsìn tí àrò wọn gbóná tí ò gbóná dalẹ̀, tó gbóná tó wọ̀ ṣín tó tutù, ọbẹ̀ ẹnu páànù wọn tó ń sọ ṣọkútù wọ̀ ṣọkútù wọ̀ ṣọkútù wọ̀ ṣọkútù. Ara kíní kan media ló ti ń wò mí, kíní kan platform náà ti ń wò mí. Owó ṣùkùṣùkùṣùkùṣù dáwá ìgbà tí wọ́n rọ ẹ́ ẹ́ ẹ́, tí wọ́n wọlẹ̀ bí àwàrà òjò pem, tí wọ́n wọ̀ ṣin bí ọbẹ̀ ẹnu pọ́ọ̀tì, tí wọ́n dákẹ́ jẹ́ bí ọbẹ̀ ẹnu páànù. Mọ̀mọ́, ìsìn lẹ wá mọ̀ wípé èdì ni. Ṣé èdì ni ṣá? Wọ́n tí babaláwo bá jí, babaláwo á yin ifá, á ṣẹ̀làbọ̀rú, á ṣẹ̀làbọ̀yè, á ní ifá orí mi rèé o, Ọ̀rúnmìlà àyà mi rèé o, ó gbọ́ atọ́, ó gbọ́ ẹ̀dán o, báwo lò ní ó ṣe rí o? Wọ́n ní bẹ́ẹ̀ ní ṣe rí, Ọ̀la ò rí bẹ́ẹ̀. Ló bá ń babaláwo dífá ojoojúmọ́. Màmá, ṣe bí ìyá ní fa nìyí, ṣe bí ìyá ní ṣẹ̀ṣẹ̀ nìyí. Ifá ò kí ń parọ́, ọ̀pẹ̀lẹ̀ ò kí ń ṣèké. Ẹ lè wọ ọ̀hún yàn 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 kẹwàá parọ́ mọ́ láàlú ògiri òkò. Nígbà tí Dúpẹ́ Onídọ̀tí dé, màmá, ẹ dífá ẹ̀ ni, ẹ béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà ni. Ọ̀rúnmìlà olú orógbó, ọba àtayé, ọba àtàjọba takuntakun lóde ìrànjẹ tẹ wá ń fi kí wa nísìn, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ ni, ẹ bí fa ẹlẹ́rìí ìpín àtọ́rí ẹni tí ò tún ọ̀ ṣe, ṣé ẹ bí ni? Màmá Yemọja Yemọrọ̀, ẹ béèrè lọ́wọ́ wọn ni. Arẹwà nu obìnrin, ẹ bí pé bá fà ni, ṣe bẹ́ẹ̀ ní ìyàláwo ni. Ọ̀yà obìnrin afẹ́fẹ́, ṣé ẹ béèrè lọ́wọ́ ẹ̀ ni? Màmá, àwa ò mọ nǹkan kan, ṣùgbọ́n Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, ìyá mi olóòyà ayùn awẹ́dẹ bí ẹ ń wẹ̀ mọ́, obìnrin tí ì pààrọ̀, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ wò ni wípé ta ni Dúpẹ́ Onítìrí, ta ni nínú ọlá Ramon, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ta ni ajá jẹ̀lílẹ̀ ọmọ Fúlàní? Ṣé ẹ̀ wàá dífá olóyè Májàsọ́lá Ìgbòho? Ẹ̀ dìwò ni nígbà tẹ́ ẹ gbé, tó bá pẹ́ ẹ dìwò nígbà tẹ́ ẹ gbé fa ẹ̀hún kí ló pẹ̀ Dúpẹ́ Onídọ̀tí, tẹ́ ẹ gbé fa ẹ̀jọ̀lẹ̀, ṣé fẹ́ fọre àbí kò fọre? Ṣé fà sọ fún yín pé Dúpẹ́ Onídọ̀tí èèyàn gidi ni? Àbó lágbára débi pé ẹ rí fáìdà. Ìrìn àjò tẹ́ wá rìn yìí, tó mọ bí ìrìn àjò yìí ṣe tóbi tó, ìrìn àjò yìí ò ń ṣe ìrìn àjò kéńkéńlé téèyàn máa fọwọ́ yẹpẹrẹ mú. Àwọn oníbíbélì, wọ́n ka Bíbélì lórí ẹ̀, wọ́n gbàwẹ̀. Àánú àwọn ìyá yẹn á ṣe mí, wọ́n á sunkún, wọ́n á ní Yorùbá wuyì àti ìjẹ́ ẹ̀ẹ́dógún mo ti ń gbàwẹ̀ bọ̀, àti ìjẹ́ ẹ̀ẹ́dọ́gbọ̀n. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní sùúrù, ẹ̀yin ìyá yìí. Ó mà ṣe o. Ìyá ìsìn ló wá di pé kì í ṣojú lásán. Ẹ̀ẹ́dẹ̀ rí láti rẹ̀ pé kò ń ṣojú lásán tẹ fi ń nílẹ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí gbẹ̀yìn tẹ́ ń wò mí o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time. Ẹ kú déédéé àsìkò yìí. Tá a bàtẹ́rì ọ̀kan lára Dúpẹ́ Onídọ̀tí, a rí according to the time géènì lára ẹ̀, tá a fi ní gbàgbé ẹ̀ láéláé nìyẹn. Tá a bá gbàgbé orúkọ ẹ̀, à á rántí orúkọ tó ń jẹ́ according to the time. Màmá, èmi ò ní ẹ máa apologize o. Ẹni tó ṣẹ̀ ẹ́ ní kó ṣe sorry, àbí yìí ò ní lè ṣe é ní gbàmígbàmí lè yàn gbà àìgbà méṣẹ́ mi rò. Màmá, ẹni tó ṣẹ̀ ẹ́ ní kó ṣe sorry, ẹ dẹ̀ ti ṣe sorry. It's left for àwọn tí wọ́n ń wò mí, àwọn ìyá tó yẹ Májàsọ́lá ń sìn, ìyá ti pọ̀. Àwọn mọ́mì Májàsọ́lá tí wọ́n pọ̀ tó wà nínú platform tí wọ́n ń wò àbí lórí YouTube tó ń wò mí báyìí, àwọn fámì Májàsọ́lá tó wà lórí péèjì Yorùbá Wuyì tí wọ́n ń wò mí, tó ní Yorùbá Wuyì o, a fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ o. Àwọn bàbá Májàsọ́lá ayé àtijọ́ ni pé bàbá mẹ́jọ ló bí ẹ, ọmọ àlè ní ẹ. Bàbá bóyá ká pé májà ní ọmọ àlè times one 9 million, because àdìsánsìn bàbá tí ò ṣeé kà ló ní. Àwọn ìyá gan ò ṣeé kà, àwọn ìyá májà ò ṣeé kà. Bẹ́ẹ̀ lọmọ lọ rẹpẹtẹ, àwọn àbúrò májà, àwọn ẹ̀gbọ́n májà, kódò láwọn ọmọ iṣẹ́ bíi tàwa báyìí tí ò sọ salary fún. Òòṣà ìwà kọ́sọ̀ fẹ́ẹ̀mù aláì òòṣà, ó dàbí kí n ti rí yín báyìí ni. Ọlọ́run, òòṣà yeyeyeye, ó dàbí kí n ti rí yín báyìí ni. Tẹ bá fẹ́ wá bá Yorùbá Wuyì, tẹ bá mú soap dání, òòṣà ìwà kọ́ àìní cut soap kẹ̀, ta ló ń bá yín sọ? Wàláì, èmi àti màá òòṣà ẹ má dúró, òòṣà máa ẹ̀ ń tà yín, ẹ má lọ ẹ fẹ́ dúró, ẹ bá dúró, máa ẹ̀ ń tà yín gidi. Ta ló ń bá àgọ́ ẹ̀ ń tà yín? Òòṣà máa ẹ̀ ẹ ti rí jọ lọ́bẹ̀ rí, máa lẹ̀ mọ́ yẹn bá yín jájọ lọ́bẹ̀. Àwa ọmọọṣẹ́, àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀, àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀, àwọn ọmọ ọ̀dọ́ ẹ̀ tí ò sanwó fún gan àti yapa.
Apọ̀ apọ̀, we plenty here. Wàhálà, we plenty, we plenty here. Ìyá àwa ò ní kẹ̀yìn síbi tólùwà kọjú sí o. Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, a ò ní kẹ̀yìn o síbi tólùwà kọjú sí. Ó làdìsá náà kò ń ṣojú lásán nísìn. E shock me o, àbí kò shock ẹ̀yìn? Aláàrò shock, e shock me, e shock me. Yakogi aláàrò shock me. Ọlọ́run ìmọ̀ wa, ẹ sọ̀rọ̀ sókè, ẹ̀jẹ̀ àgbọ̀ rẹ̀, ẹ má jà ṣàwàdà. Ìyá Kogi, ẹ jẹ́ ká gbọ́ rẹ̀ ní Ìyá Kogi. Wọ́n lẹ́gbọ̀n kí wọ́n lọ́jà kórí ọmọ tuntun wọ́, orí ọmọ tuntun ti break. Aláì, orí ọmọ tuntun ó ti ní kókó after tẹ̀ ti di ọ̀dọ̀ DSS dé. Ah, Ìyá Kogi, ẹ̀bẹ̀ yìí wà suspicious o. Ṣé kò ní nǹkan mí nínú? Ṣé kì í ṣe pé ó yẹ ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin lè máa ṣàlàyé. Kí ni mo mọ̀? Ta ni mí? Ẹ̀yin lè máa ṣàlàyé. Bíbí bíbí, my padi, a máa sọ̀rọ̀ later. Ẹ já sọ̀rọ̀.
Ìjẹkújẹ àti ìṣekúṣe. Àwọn tó kó wa lẹ́rú náà ṣe rò pé inú wọn máa dùn pé ká gírí àbí ká rẹ́.
Inú wọn ò lè dùn. Àbẹ́rù ń bà wá.
Àwọn tí wọ́n ní wọ́n purọ́ mọ́.
Wíwá yìí
Gbogbo ẹ̀rọ náà ni ẹ̀jẹ̀ àfilẹ̀ fọlọ́hún.
Ẹ̀rù ń bà.
Ẹ̀jẹ̀ àfilẹ̀ fọlọ́hún.
Àtúnfilẹ̀.
Ẹni tó purọ́ mọ́ ni àti ẹni tí wọ́n purọ́ mọ́, oní kankan tó wà ń bẹ́ẹ̀. Wọ́n tí ó bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú.
Bẹ́ẹ̀ ni.
Ìdí náà ni gbogbo àwọn ọ̀tá wa tí ó fẹ́ ká débi tá a lọ láwọn ọmọ Yorùbá, àwọn ló kọjú ara wa síra wa, tá à ń ṣe yán bí ọkà. Ẹ má jà ṣe yán bí ọkà mọ́. Mo fi alálẹ̀, mo fi bẹ gbogbo.
Màmá, nígbà tí Sunday Igboho àti Akíntóyè nìkan ń rúlu wa, tó tẹ tó ń hó ṣùkùṣùkù, tó ń gbóná lálálálá, tí Kóyèké abọ́ tata máa pariwo bí ẹlẹ́pọ̀n. Kóyèké, Mr. Kóyèké, má bínú, má jẹ́ kí n sọ, ẹ má kí n sọ vowel words. Tí Mr. Kóyèké abọ́ tata máa pariwo, hey, Kóyèké Media yìí. Yorùbá wuyì, ó ti dijọ́ kan ni mò ń ròlù ní títì, mo sunkún dijọ́ kan, mo ń sunkún ní òjò tó kọ́ máa Adéyẹmọ Ìgbòho ṣá. Nígbà tí rally ń gbóná, tí rally ń lọ he tó ń gbóná, wọn ò kọjú wá síra wa ńgbà wọn ò kẹyìn wá síra wa. Not until tí Dúpẹ́ Onítìrí dé, tí gbogbo ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin àgbàlagbà ilẹ̀ Yorùbá kọ́, ẹ̀yin sọm, ẹ̀yin àìsọm àgbàlagbà tẹ kóyá Dúpẹ́ Onítìrí tẹ̀ ń tẹ̀lé, gbogbo ọ̀nà lẹ fi ń jà. Màmá Yorùbá wuyì lórúkọ mi, òjò ní mí, ọmọ sàó, ọmọ olóògbòjò ní mí, ọmọ eégún. Gbogbo àwọn tẹ́tẹ́lẹ̀ lóye Sunday Igboho, mi ò lè sọ o, especially èmi, ojú rí tó. Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ ròyìn? Ẹ lẹ́gbẹ̀mí lẹ́nu mi. Nigerian government ń bá wa fà. Ẹ̀yẹ tó wá jẹ́ ọmọ Yorùbá, báwọn pásítọ̀ yín ṣe ń tan kándú ọ̀ràn làwọn àáfàá yín fa kúrúkù ṣá ọ̀ràn. Bẹ́ẹ̀ lẹ́yìn tẹ́jú oníṣẹ̀ṣe náà, oníṣẹ̀ṣe fake. Ẹ̀yin abíagbá tẹ́ ẹ̀ jọ àwọn ìyá mi abiyamọ, àwọn arógbá aṣọ máa kanlẹ̀, àwọn òjìji fì, àwọn arẹwà obìnrin, olójú arẹmọ, ọlọ́mọ arẹmọ, ọlọ́jà arẹmọ, àwọn arẹwà, àwọn abiyamọ ńláńlá tí wọ́n ń fún ọ̀jà tí wọ́n fi ń pọn ọmọ. Ẹ jọ wọn. Bẹ́ẹ̀ lẹ́yìn náà ń ṣe àṣàsí burúkú, èdì burúkú tinú afẹ́fẹ́ tójú oorun tí gbàtà wọ̀. Ṣùgbọ́n nípa ìfẹ́ olùgbàlà, màmá, kì yóò sí nǹkan, kì yóò sí nǹkan. Ṣèbọ́ Ọlọ́run ló dá wa. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ti dìde pé àwọn fẹ́ jà fún wa. Bóun tẹ̀ ń ṣe ó kọjá ló arí tó kọjá, ó ń kọjá lọ lọ́nà báyìí tá à ń wò ó, kò ní dé ìtọ́ tiwa ni. Torí Bíbélì sọ wípé Láàrin kìnìún báyìí, àwa máa rìn. Àwọn áńgẹ́lì á gbé wa sókè ká má bàa fi ẹsẹ̀ wa gún òkúta. Èrè àkekèé a máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ rì. Màmá, ọ̀rọ̀ á tó sọ ńjọ́ kan. Mo kàn fẹ́ bèrè lọ́wọ́ yín. Ẹ láwọn kan tó ń starting, àwọn kan tó ní finishing. Màmá, mo fẹ́ bí yín. Tó bá yẹ pé gbogbo àwọn nǹkan tí àwọn Onítìrí tí wọ́n parọ́ pé Ọlọ́run rán wọn, Ọlọ́run rán wọn, tó gbogbo tí wọ́n ṣe sí ọ̀tá wa tó bá mú wa ń gbà yẹn nǹkan, tó lóde ọba ti dẹni àgbégbìn nǹkan, ẹ̀yin ni Onítìrí kakọ̀sì ẹ̀ jàjà lásán, àjàdíjú ìjàlẹ̀jà ẹ̀já ní kọ́nà tó ń bọ́ sí gbangba. Màmá, odidi kan lẹ́ ń mi ṣẹ́rẹ́ tẹ̀tẹ̀ tó ń record àwọn pé òwúlẹ̀ wà yìí o, ṣẹ́rẹ́ lẹ́mí yìí o, tẹ̀ ń pọ̀ fún. I have the voice with me. Tí má dẹ̀ parọ́ mọ́ yín, ẹ bọ́ta kẹ́ni irọ́ ni mo pa fún mọ́ yín. Inú platform yẹn kẹ́ ẹ bọ́ta inú platform yìí, ó ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Tí má parọ́ mọ́ yín, Màmá Kogi, ẹ bọ́ta kẹ́ sọ pé irọ́ ni mo pa mọ́ yín. Kí n fẹ́ parọ́ mọ́ yín fún? Mo ní àgbàlagbà bíi tiyín. Ṣèbọn nágbò kí wà lọ́jà kúrẹ́ ọmọ tuntun wọ́ ni. Màmá, má ṣe o. Kí làwa ní Yorùbá wuyì? Kí ni mo ní? Mi ò ní nǹkan kan o. Kí ni mo mọ̀? Mi ò mọ̀ nǹkan kan. Kí ló ń gbé mi dúró àtẹ̀bí mi? Àdúrà ẹ̀yin ìyá dáadáa. Àdúrà ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá dáadáa, ẹ̀yin alálùbáríkà, sister, brothers tẹ́ ń wò wáyé náà ni. Kí làwa fẹ́ sọ? Àdúrà yín ló ń gbé. Yes, God bless you. Wọ́n lèmi kì yóò kúkú kan bí kò ṣe yíyẹ. Bẹ́ẹ̀ ṣe fẹ́ fún mi, bẹ́ẹ̀ la ṣe rí fọ́mọ tiyín náà. Ṣé n tá ń ṣe, tá ń ṣe, tá a máa jókòó, á wá sí láti fi ṣe show láì gbà sísì, àbẹ́ ẹ̀ ń fún wa salary, ẹ̀ ń fún wa salary. Àmọ́ àwọn ìyá kan ní Yorùbá Wuyì, super sticker, stars. Bàtà àwọn ìyá kan máa pè mí, "Yorùbá Wuyì, send account number." Mi gbọ́ account number alẹ́ lọ́nà lè ṣe phone number tí mo fi sórí Facebook, tí mo fi sórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tó sanwó síbẹ̀ through Zelle àti Cash App, wọ́n padà ń bówó wọn ń bẹ̀. Àwọn fi ṣe surprise fún mi lójú ara wọn ni, wọ́n padà ń bówó wọn ń bẹ̀ náà máa pè mí, "Yorùbá Wuyì, yà send owó kan sí ẹ, ẹ kò wọlé." Èmi ò attach account number mi mọ́ kankan tó mọ̀ pé public ló wà. Ìyá kan pè mí jọ kan fún mi $100. Ọlọ́mọ àwọn ni mí ládùúgbò ní Ìjọra. Pípa ń sọ̀rọ̀ níta gbangba yìí, ẹ mọ èèyàn tó ń pè wá ń kọ́nà ni, "Ẹ jọ̀ọ́, ebi ń pa mí, ẹ jọ̀ọ́, mo fẹ́ yàgbẹ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọ̀." Tó pé ní tọ́wọ́ kọ́bọ̀ tá a bá tún ń ṣiṣẹ́, àtún sán síta. A dẹ̀ pera wa ní Yorùbá Nation. Ẹ̀yin Yorùbá Nation, àwa Yorùbá Nation. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Ẹ̀gbẹ́ yẹn, Ẹ̀gbá tá bá bẹ má bínú o. A ní ìwọ Ẹ̀gbá, èmi Ẹ̀gbá, Ẹ̀gbá méjì ìjara wọn níyàn. Ya Kogi, àsìkò ọ̀rọ̀ tí tó, ṣùgbọ́n Elédùmarè àtàwọn ẹlẹ́lẹ̀ Yorùbá aláì wọ́n ti gallant day, aláì wọ́n ti stand up, wọ́n ti dúró tán, wọ́n ti ní kò sí tó fẹ́ happen, kò dẹ̀ sí tó máa happen. Àṣẹ ń tẹ̀dùmarè, káwí bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Màámi, ẹ sọ̀rọ̀ sókè mà.
Mo fi bẹ ọkùnrin, mo fi bẹ ọmọdé, mo fi bẹ àgbà.
Àwa náà bẹ̀yìn.
Ẹ jẹ́ àfẹ́ wọ, ẹ jẹ́ á lépa ìfẹ́. Gbogbo ẹ̀yin tí wọ́n dẹ̀ bú náà, tí wọ́n bú yín, àbúsí aṣọ lórí, Àbúsí gèlè dànù, àbúsí fìlà dànù, ẹ fọwọ́wọ́nú.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ntẹ́ ń wá ló ń bú yín. Ìrètẹ́ ń fẹ́ fúnlẹ̀ Yorùbá ló ń bú yín. Àwọn tó ń bú yín yẹn kọ́ ló ń bú yín. Àwọn tó ń fi yín ṣe yẹ̀yẹ́ kọ́ ló ń fi yín ṣe yẹ̀yẹ́.
Ẹ̀ẹ́dẹ̀ Kọ́ńṣọ̀nù wọn àbí?
Ń táwa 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 olóńbù wa.
Ìyá Kogi. Kogi.
Olóńfi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́. Àwọn tó dẹ̀ ń búyàn náà, tó ń ṣe pé tó ń ṣe gbogbo ẹ̀, kò wù wọ́n náà. Bó ṣe kọ sí wọn ni tó kọ sí wọn ni.
Àwọn Àmọ́ wọn ò lè bú ìyá wọn bẹ́ẹ̀.
Ifá bó jẹ́ tá a bá.
Wọn ò lè bú ìyá tiwọn bẹ́ẹ̀. Wọn ò lè gbé bàbá tiwọn bàtà kan wá bú bàbá tiwọn bẹ́ẹ̀. Wọ́n bú títí wọ́n lọ sí family bàbá Akíntóyè, wọ́n lọ gbéyàwó wọn wá. Tọ́ba ẹ má jẹ́ ká fi, ẹ má jẹ́ ká máa fi ọwọ́ ká máa gọ sẹ́yìn kankan o. Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀. Màmá, òótọ́ ọ̀rọ̀ ló lè gbé wa lékè. Ká sòótọ́ ọ̀rọ̀ ló lè gbé wa lékè, gbé wa débi òmìnira wa. Ṣáwọn ọmọ ìyẹn ní kò wọ àwọn náà, kò wù sóyẹ kó rí bẹ́ẹ̀ kó bàbá Akíntóyè, kò wù sóyẹ kó bẹ́ẹ̀ kó Sunday Igboho. Àmọ́ sóyẹ kó rí bẹ́ẹ̀ lè gbé ìyá ìwà kó wá bú Jẹ̀lílì olórí burúkú yẹn, kò lè gbé bàbá ìwà kó wá bú. Màmá, ẹ bá wọn, ẹ ṣe voice message, ẹ bá àwọn ẹranko tẹ kó sórí platform wọn, ẹ bá wọn wí ná, ká tó mọ̀ pé lóòótọ́ l'apology yìí. Tí ẹ ti gbàgbé ta ni mí, olóyè mi ní kó lè má gba apology yín o. Mi ìdẹ́n káwọn ọmọ Yorùbá má gbọ́ apology yín. Àwọn ìyá Sunday wà ń bí, àwọn bàbá ẹ̀ wà ń bíbí, àwọn ìyá Ìgbòho wọn wà ń bíbí, àtàwọn àǹtí, àtàwọn búrẹ́dà, àtàwọn ọmọ ẹ̀, àtàwọn sísítà wọ́n ń wò mí. Ẹ sọ̀rọ̀ ìyá àwọn olórí bu ọmọ òsì.
Ifá bó jẹ́ ọ̀wọ́nrín la bá dà. Ọ̀wọ́nrín yẹn, ibi tó bá kọ sí mi ni mo máa sọ síta. Èèyàn 20 lè bó ṣe kọ sí wọn ni ìyá tó kọ sí wọn ni. Bàbá da Ifá bó jẹ́ tá a bá da Ifá bó jẹ́ ọ̀wọ́nrín la bá dà. Ọ̀wọ́nrín yẹn, ibi tó bá kọ sí mi ni mo máa sọ síta. Ibi tó bá kọ sí Kẹ́hìndé ní Kẹ́hìndé máa tú. Ibi tó kọ Ifá ẹyọ kan ṣoṣo, èèyàn 20 lè tú sọ́nà 20 ọba bí ọ̀nà 50, 80.
Ó yẹ kẹ́ ẹ dífá Onítìrí o.
Ọmọdé Jèbùrẹ́, àgbà wa jèbùrẹ́, wọ́n ní àgbà wa búra bí èkó.
Màmá, èbúrẹ́ ti sú wa. Ah, ẹ fún wa ní meat pie, ẹ fún wa ní meat pie àbí fried rice àbí jollof rice ojoojúmọ́. Ẹ jèbúrẹ́, jèbúrẹ́. Ah, màmá, níbi tá a bá dé, ìyá máa wọ́ ọmọ ẹbọ jẹ o. Èbúrẹ́ yẹn bá wa gbé ná, bóyá ká wọ́ ọmọ ẹ pé èbúrẹ́ yẹn gan ti tutù. Ọmọdé jèbúrẹ́, àgbàlagbà jèbúrẹ́, èbúrẹ́ yẹn gan máa ti tán níbi tó wà o. Màmá sọ pé ọmọdé ẹ jẹ jollof rice, àgbàlagbà ẹ jàmàlà. Àjèbúrẹ́ mọ́ àti yó pẹ̀lú èbúrẹ́, jollof rice àtàmọ̀lá la fẹ́ jẹ. Jèbúrẹ́, jèbúrẹ́, jèbúrẹ́. Ọmọ kékeré kankan ò lọ bú àgbàlagbà, á ní kàn jèbúrẹ́. Ọmọ tí ò lè bú ìyá tiẹ̀, tí ò lè bú bàbá tiẹ̀, tí wọ́n bá bú ìyá mi, máa ẹ̀ ń ta ẹ̀. Wàhálà, tó bá bú bàbá mi, máa ẹ̀ ó fẹ́ sórí gbé ni, máa ẹ̀ ń ta ẹ̀. That is why I will not come out and bú ìyá oníyà or bàbá oníbàbà. Even mo bu ẹnu títí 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 kí n má sọ̀rọ̀ sí Dúpẹ́ Onítìrí, not until tí kò dákẹ́, tó ń bú bàbá Akíntóyè, tó ń bú Olóyè Sunday Igboho continuously, mo pa á sáwọn bàbá Akíntóyè ń ṣẹ̀gbẹ́ ẹ̀ ni. Àtẹni pé wọn àti olóyè Sunday Igboho bóyá wọn wà lẹ́gbọ́n àtàbò tó kò lè bí olóyè lọ́mọ. Àtẹni tó lóyè Sunday Igboho ṣe Sunday Igboho, ó tẹ̀ tí wá kò ní Sunday Igboho, ó ti di bàbá Sunday Igboho. Ẹni tí ò lè kúnlẹ̀ fún ìyá tó bí Májàsọ́lá lọ́mọ á kúnlẹ̀ níwájú olóyè Sunday Igboho. Tagbára kọ́, tó tògùn kọ́, Ọlọ́run ló máa ń yan èèyàn sípò yẹn. Àwọn ẹni làwọn wèrè kan wá ń bú, wọ́n sì bú wọn ti today o. Ẹ̀ kọ́ńsọ̀nù wọn, ẹni kan jèbù rẹ̀. Sunday Igboho, ẹ gbọ́, wọ́n ní kẹ́ warm èbù rẹ̀, kẹ́ jẹ́ kẹ́ gbé sínú microwave àbí kẹ́ gbé sórí orí gas cooker. Wàhálà ẹ lè pa mí. Ẹ jẹ́ agbébù rẹ̀ sórí gas cooker.
Ẹ̀yin lọ́balọ́ba, òjòyè òjòyè, ẹ̀yin lọ́balọ́ba ìlú kọ̀ọ̀kan, ìlú adúláwọ̀, ìlú kóòtù òjíire, Ẹ pa ọkàn yín pọ̀ sójú kan, ẹ ràn wá lọ́wọ́.
Ó ṣe. Ah, àwọn ọba tí yẹ kó bẹ̀ ti gbé ṣépè.
Ẹ ràn lọ́wọ́ àwọn ọmọ kéékèèké tó bọ̀ lọ́la.
Tí Jẹ̀lílì ti gbé ṣépè, ó dáa, kò sí wàhálà.
Délẹ̀ lérí àwọn ní ká ẹ ràn lọ́wọ́.
Ilẹ̀ ìlérí o.
Irú tó ṣẹlẹ̀ sí EndSARS gbà yà àfẹ́ kó ṣẹlẹ̀ mọ́lẹ̀ Yorùbá.
Ẹ jáde, tó bá bí yín re.
Ẹ̀yà lọlé, lọ́ba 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 lójó.
Ẹ̀yin ẹ bọ́ta. Tí yá ju 10 SARS lọ, ẹ bọ́ta.
Ìran wa kì í ṣèràn láwàní, ìran wa òwe láwàní rí. Ìran Yorùbá tó bá wé láwàní, Ó ní ìtumọ̀.
Astagafula. Astagafula.
Ẹ̀yin ìran dádé dádé dádé, tẹ́ ẹ bá fura, pánsá ò fura, pánsá já já já, pánsá ò fura, pánsá já, àjà ò fura, àjà jì. Onílé ò bá fura, olè àkó. Ìran bàbá wa kì í ṣe ìran wé láwàní, wé láwàní.
Ìyá Kogi.
Àti Kírísítẹ́nì àti mùsùlùmù àtẹlẹsìn ìbílẹ̀ sì kì í ṣọmọ ìyá kọ̀ọ̀kan ní wa ni.
Ọmọ ìyá kan ni wá. Àrò ṣe mẹ́ta, a bá gbé kòkò sí àjókòó adúró rekete. Ṣùgbọ́n tẹ́ bá yọ ẹyọ kan kúrò níbẹ̀, ìlà fẹ́ fi ṣètò, ó máa yí dànù, àdójúdélẹ̀.
Àrò mẹ́ta kì í dọ̀bẹ̀
Kó má bàa dójúdélẹ̀ lọ́la torí sọ̀rọ̀. Ọba ìlú jẹ̀bùrẹ́, òjòyè ìlú ẹ̀ jẹ̀bùrẹ́, ẹ jẹ́ ká foríkorí, ká fi kùn lukùn.
Wàhálà yìí, táwa ti gba Yorùbá Nation, a máa dá company tó ti máa manufacture èbùrẹ́. Wàhálà, a ní ní factory tó ti máa manufacture èbùrẹ́. Everybody á kàn àní jẹun mọ́, èbùrẹ́ la máa jẹ. Everybody máa ní access láti lọ bú anybody. Last last wà ní àjẹ èbùrẹ́, èbùrẹ́ la máa jẹ. Wẹ́ ó nọ́mbà kéèyàn ṣe kó lè tọrọ àforíjì, àmọ́ mistake máa wáyé ní ẹ̀ẹ̀kan ni. Ohun téèyàn bá ṣe lẹ́ẹ̀kan ó ní mistake. Téèyàn bá ṣe continuously, ìyẹn ò kí ń ṣe mistake mọ́ màmá, ó ti di ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá. Àwọn people yìí, wọ́n kọ́kọ́ bolóyè, wọ́n bọ́ ọba, wọ́n bọ́ a ní mistake ni. Náà wọ́n wá tẹ́ table tẹ́lẹ̀, wọ́n jókòó bú wọn tẹ́lẹ̀, wọ́n wá tẹ́ table, wọ́n tẹ́ àtẹ with the support of ẹ̀yin ìyá tẹ̀ ń tẹ̀lé wọn, ẹ̀yin grandma tẹ̀ ń tẹ̀lé wọn, Àjàkáyé Florence, Àjàkáyé kẹ̀kùn bíi àwọn wo, ìyá ìyá Kogi, ìyá Adámàsìngbà, bí kí lórúkọ ẹ, kí lórúkọ eléyìí, Dípò Onítìrí, gbogbo yín ẹ̀ ń tẹ̀lé, ẹ̀ ń back wọn up, and they still continue láti máa bọ́ àwọn bàbá yẹn. Ẹnì kan jèbù rẹ̀, ṣó yẹ kó ibẹ̀ ṣì ń bọ́ ọba o? Ẹnì kan kó máa bú wọn, kó dẹ̀ máa jèbù rẹ̀. Àwọn bàbá yẹn, àwọn ò ní wọn níyàwó, wọn láwọn ọmọ, àbí wọn láwọn àwọn family, extended family or kíní tó lè dùn. Ok, ẹ̀yin èèyàn mi lórí Yorùbá Wuyì, ẹjẹ́ adáwó any first party dáwọ́ máa ṣí báyìí, àbí any company, Èbúrẹ́ Company Limited, aláwọ̀ manufacture èbúrẹ́ tó máa pọ̀ o. Àwọn ayá jèbúrẹ́ o, torí àwọn máa lè wọ́n máa búyàn lọ ni. Wọn ò ní conscience. Àwọn tó ń lójú tì kò sépo lójú wọn, wọ́n ṣàmà máa bú àwọn èèyàn lọ ni. Wọ́n á ti bú àwọn èèyàn tó máa kàn wọnú wàláì. Wọ́n pé tó bá ti gba Yorùbá Nation, business máa kọ̀ ṣe nìyẹn. Èbúrẹ́ group of wàláì, Èbúrẹ́ group of companies ni máa ṣí, tó máa ṣí káàkiri ni Èbúrẹ́ group of companies. A ní gbà yẹn fún yín. We will not allow any ọmọ kéékèèké láti máa bú àwọn àgbàlagbà in the name of Èjìbúrẹ́ at last, and they still continue. Ọmọ lè ṣẹ̀, àìjọ má bínú ìyá mi, Èjìbúrẹ́, àwọn olùgbẹ́bẹ̀, àwọn èèyàn á dẹ̀ gbà. But that ọmọ still continue láti máa bú àwọn èèyàn. Ẹni kan máa jèbúrẹ́, òkè kò sí wàhálà. Àwọn aṣẹ company èbúrẹ́ máa wàhálà máa pọ̀ gan. Ẹ sọ̀rọ̀ mọ́.
A ṣe kó lè dáa. Bẹ́ẹ̀ bá ti jẹ̀bùrẹ́ nísìn àti délé.
Èbúrẹ́ o, èbúrẹ́ o.
Ilé tá a dé tó ọ̀sán pé àti ìdílé, ẹ rí i pé gbogbo ìlú náà, ah, ilé la wà.
Ilé lè wà náà wá gbé yín.
Ilé la wà, àgbà ilé la wà, ilé náà la máa wà lágbára lọ.
Ìyá Kókẹ́
Kẹjẹ ká.
Ìyá Kókẹ́ máa tàn wá mọ́ èwo tó máa bí èmi nù, ilé òṣìwò lẹ́wà ẹ wá ń lé wọn kò yìí. Ìyá Kókẹ́ má yẹ kí n bínú sí ilé lẹ́wà, ẹ má yẹ kí mi bínú.
Ọmọ wa náà wà, àwọn òyìnbó wọn tí àwọn èèyàn wa ṣẹrú wọn náà, inú wọn ò ní dùn pé káwa náà kàdá dúró. Àṣà ti gbọ́ kí Amalgamation tó ṣẹlẹ̀ àti gbọ́ pé Yorùbá náà ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí.
Ẹ bẹ́ẹ̀ tẹ ti dàrú. Ẹ ti dàrú.
Ẹ̀yin lọ́balọ́ba, mo rọ̀ yín o, mo fi alálẹ̀ bẹ̀ yín, mo fi òkè tasẹ̀ bẹ̀ yín, mo fi ààrẹ bẹ̀ yín. Bàbá bọ́mọ wí, ọwọ́ fọ́ tún bọ́mọ wí, àfọ̀sí fàmọ́ra. Ẹ wo ayé Jósẹ́fù, ẹ wo bọ́lá ṣe wá dá láre tó.
Bíbélì yìí náà ló máa fi máa kọ́ wa lómi ọbẹ̀ jẹ.
Èmi kọ́ ní inú níbí ní ti wà, ṣùgbọ́n kò sígbà tó yá, Ọlọ́run mọ bó ṣe ń finú níbí nìyẹn.
Kò ṣe é.
Àfi ṣe àkókò, àfi ṣe gàrí tíra nígbà báyà ni tẹ́ ẹ bá ṣe inú níbí ní ara yín, ẹ lè gbọ́ bí tẹ́ ẹ lọ. Inú níbí ni tá a ṣe yẹn Báyìí.
Èlùbọ́ tíra.
Ìyá wa Onítìrí, mú kí yín.
Pàdé yà mọ́ ní tira.
Àtúbọ̀tán yín á dáa, àbíyamọ àbọ̀já gbọ́.
Ọlọ́run àjọjọ oníkálukú àkọ́dútò àtúbọ̀tán ẹ̀.
Ọkàn yín á balẹ̀.
Ah, ọkàn wọn ò balẹ̀ tẹ́lẹ̀ ni.
Ojú yín pátá.
Ah, wàhálà dé o.
Ọ̀rọ̀ Yorùbá Nation dàbí ọ̀rọ̀ òṣèlú náà ni, tí olúkálukú ní follower. Gbogbo àwọn follower Onítìrí, mo bẹ̀ yín, ẹ fọwọ́wọ́nú, ẹ jẹ̀bù rẹ̀.
Kò jọra wa ò, kí n ṣòṣèlú o.
Ẹ má bínú. Ẹ̀yin follower Akíntóyè.
Akíntóyè.
Ẹ lọ jèbúrẹ́.
88 year old man.
Ẹ̀yin follower Ìgbòho, ẹ bàtà ọmọ èní kọ́ ní inú níbí ní ti wá, ṣùgbọ́n kò sígbà tó yá. Ọlọ́run mọ bó ṣe ń finú níbí nìyẹn, àfi ṣe àkókò, àfi ṣe gàrí tíra ńgbò báyà ni. Tẹ́ ẹ bá ṣe inú níbí ní ara yín, ẹ lè mọ bí tẹ́ ẹ lọ. Inú níbí ni tá a ṣe yẹn, ó ti wá tó gẹ́lẹ́ báyìí.
So ẹ mọ̀ pé ìṣe nínú bí ni, kò sí wàhálà, àgbọ̀ yín.
Ìyá wa Onítìrí, mú kí yín.
Ìyá yín Onítìrí, iṣẹ́ ìgbọ́ mo mọ́rìn fásitì bẹ̀yẹn ni o.
Àtúbọ̀tán yín á dáa.
Sí tó kàn wá lọ́dún máa dájọ́ yìí.
Àbíyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ó ṣe ọjà.
Ọkàn yín á balẹ̀.
Ọjà 100 yards.
Ojú òní ti gbogbo yín pátá.
Ọjà gbọ̀rọ̀gbọ̀rọ̀, ọjà 100 years 100 years material.
Yorùbá Nation dàbí ọ̀rọ̀ Tí olúkálukú ní follower. Gbogbo àwọn follower Onítìrí, mo bẹ̀ yín, ẹ fọwọ́wọ́nú, ẹ jẹ̀bù rẹ̀.
Ìbúrẹ́rì.
Ẹ má bínú.
Ó ṣe.
Ẹ̀yin follower Akíntóyè.
Akíntóyè, mọ̀mọ́ wọn Dúpẹ́ Onítìrí Akíntóyè.
Lọ jẹ̀bù rẹ̀.
Ó ti yé
ẹ jáde bí tá a lọ. Ẹ̀yin follower Ìgbòho, ẹ jẹ̀bù rẹ̀, ẹ jáde bí tá a lọ.
Bàbá àti yóò àjẹbùrẹ́ mọ́, ẹ bá wa wá jollof rice.
Ilé onílé kọ́.
Wọ́n ní ẹ̀jẹ̀bùrẹ́.
Follower àwọn tó kù tí mi ò mórúkọ, ẹ jẹ̀bù rẹ̀.
Follower, follower.
Gbogbo bí tá a ṣe ní gbogbo àwọn nísìn, àwọn ọlọ́rọ̀ òkùnkùn rẹ anybody ń sẹ́, olúkálukú ló ń jà sápò ara ẹ̀.
Bàbá Akíntóyè àtolóyè nìkan la mọ̀. Àwọn onílájúlẹ̀ kan máa bó lórí iwájú wa.
Ara wa, kíkú wa máa pa àwọn ọmọ wa, àbí kí àrùn máa ṣe àwọn ọmọ wa.
Àwa kẹ̀. Kò tẹ́ ní yálé tiwa lágbára Ọlọ́run àti kó àtàrùn.
Ṣé àwọn tó kú tó ti gbé mi, ṣé wọ́n tún lè padà wáyé?
Kò ní yálé tiwa lágbára Ọlọ́run.
Ẹ má jẹ́ káwọn òkú ọ̀run bínú sí wa, ẹ má jẹ́ kí àwọn alálẹ̀ bínú sí wa. Ó ti tó gẹ́lẹ́ ní ìjà tá a bára wa jà.
Ìyá wa ti fi.
Ẹ̀yin media tó, ẹ̀yin social media.
Wọ́n tọ̀ nǹkan lánàá.
Ẹ̀yin náà lẹ lára, ẹ̀yin láláròyé.
Aláròyé of Africa.
Ẹ mọ̀ jẹ́, ẹ mọ̀ ṣera yín ní apolóko kó wá jẹ kó olóko, apolóko kó wá jalè, ẹ ká pé apolè kó wá jà, àwọn apolóko kó má sọ. Ẹ kúrò nínú ẹ, ẹ kúrò nínú pípé ó lè wá jà.
Ìyá, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ṣó yẹ kó ya wèrè? Ẹ bá sọ̀rọ̀.
Yín bá ti rán yín.
Ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Wọ́n yé sórí ibù.
Èyí tẹ́ ṣe yìí, gbogbo mọ̀dàrú tí Sátánì ní kẹ́ máa ṣe nso, ẹ sọ fún Sátánì pé ẹ ṣe mọ̀dàrú mọ́.
Mọ̀dàrú máa lọ.
Pé ilé Ilé là ń lọ.
Mọ̀dàrú máa lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mọ̀dàrú máa lọ.
Ṣiṣẹ́ tán ní ìyá 2004.
Ẹ jẹ́ àjọ màmá. Mọ̀dàrú máa lọ, ó yá, mọ̀dàrú máa lọ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mọ̀dàrú máa lọ. Wèrè jẹ̀lílì, mọ̀dàrú máa lọ. Dúpẹ́ onírọ́, mọ̀dàrú máa lọ. Àjàkáyé, mọ̀dàrú máa lọ. Gbogbo yín, ẹ má bà Yorùbá Nation jẹ́. Ẹ̀yin mọ̀dàrú, ẹ máa lọ, àti Yakogi náà àti gbogbo àwọn tó ń tẹ̀lé onídọ̀tí, mọ̀dàrú ní gbogbo yín, ẹ máa lọ. Ẹ má wàá bà Yorùbá Nation jẹ́ fún wa, ẹ máa lọ. Ẹ lọ declamation, sanclamation, pamplamation, pamplamation, sanclamation, bembemation, menstruation, conclamation, ẹ lọ coronation ara yín. Ẹ máa lọ. Ẹ má wàá bà Yorùbá Nation jẹ́ fún wa. Ẹ tẹ́ ẹ ṣe lọ́rọ̀ wa tó, ẹ jáwọ́ lọ́rọ̀ wa, ẹ jáwọ́. Bẹ́ẹ̀ jáwọ́, Ọlọ́run á dájọ́ ẹ̀ fún yín. Ẹ padà kàn dínú yọ̀ ni. Bí tẹ́ bá ọmọ Yorùbá dé, ó tó gẹ́, ó tó gẹ́ o, ó tó gẹ́. Ìyá Kogi, ẹ ṣeun, ẹ sọ̀rọ̀ o. Àwọn ayé, àwọn family èmi máa ní kí Ìgbòho má dárí jì yín. Àwọn family Ìgbòho wà lórí page tó máa sọ fún yín.
14 iléyá.
Ilé yá o, ilé yá máa rẹ ẹran ọdún.
Ọlọ́run pọ́n wa lé ní gbogbo ọ̀nà, àwa la pọ́nra wa lé. Ọlọ́run pọ́n wa lé. Àsìkò ìjà yìí ní Elizabeth ó wú lọ.
Owó ló tẹ̀.
Kí ló tún fẹ́ kọ́ lọ́n ṣe fún yín? Gbogbo social media tí ẹ bẹ̀rẹ̀ sí ṣe nísìn ní social media, ẹ já lọ lé o, ẹ já lọ lé o, ẹ já lọ lé, ilé tí tó lọ o, ìyà yìí ti pọ̀ jù o. Ẹ̀yin ọmọ wa lamẹ́ríkà, ẹ máa bọ̀ lé o. Ẹ̀yin tó ń kó tó kọ ẹrú ní Brazil, ẹ wá lé o.
Ilé ibo?
Ẹ̀yin tẹ́ ẹ bá wá sòsà ní Brazil, ní Cuba, ní gbogbo bẹ̀, ẹ máa bọ̀ o. Ẹ̀yin ọmọ wa ní Senegal, ẹ̀yin ọmọ wa ní Cameroon, ẹ̀yin ọmọ wa ní Togo, ẹ̀yin ọmọ wa ní Dahomey, ẹ̀yin ọmọ wa ní Ghana, ẹ̀yin ọmọ wa l'Ankara, ẹ̀yin ọmọ wa ní gbogbo ní tí mo ẹ máa bọ̀ nílé.
Ẹ̀yin ọmọ wa ní United Nations, ẹ rò pé inú àwọn òyìnbó yẹn gan á dùn ní pé ká lọ. Tẹ bá lọ tọ́nísì tọ́lọ́run fún yín ṣe, tẹ bá lẹ́ ń kó bọ̀ lé, tẹ bá wálé, àwọn wo ló tún máa, àwọn wo ló máa fọ̀gbẹ́, àwọn wo ló máa fọ ìtọ̀, àwọn wo ló máa ṣe kìnnì kan? Ṣé ẹ̀yin náà máa lépa pé kí ilẹ̀ Yorùbá náà kó dàbí.
Ìyá Kogi, ká máa pa social media ń sìn wẹ́. Èmi ò sí lára àwọn tẹ́ra tẹ́ra, èmi ò sí lára àwọn tẹ́ra kámẹ́rà fún ṣá. Wàhálà, èmi ò sí lára àwọn tẹ́ra kámẹ́rà fún. Ẹ̀rí greenhouse, àwọn sójà yìí náà, greenhouse boys ni wọ́n ṣe. Èmi ò sí lára tẹ́ra tẹ́ra kíní fún, tẹ́ra tẹ́ra kámẹ́rà fún. Tọ́ba máa pariwo sí ni ẹja lọ́lé o. Ilé èwo ẹlẹ́ẹ̀ ti gbalé fún wa? Ó wà wá náà ká wálé. Ó yá, ẹ̀ẹ́dẹ́rù yín, ilé yá o, ẹja máa lọ́lé o. Social media, ilé yá o, ẹja máa lọ́lé o. Ẹlẹ́ẹ̀gbalé fún wa, yet àwọn DSS wá ń kó yín. Jẹ̀lílì ti sọ̀rọ̀. Ìyá Kogi, Jẹ̀lílì ti sọ̀rọ̀. Ó ní ṣé ẹ̀ tí ì gba Yorùbá Nation ni? Ẹlẹ́ni document, ẹ fẹ́ tàn wá pa ni? Ká máa bọ̀ ńlé. Ìyá Kogi, ẹ̀ máa fẹ́ tàn wá pa màrè. Ká máa bọ̀ ńlé. Ẹni document ti wà ńlẹ̀, document wà ńlẹ̀. Ẹ̀yin tẹ́ wà ńlẹ̀ gan, wọ́n ń kó yín. Ká wá kó lamẹ́ríkà, ká máa bọ̀ ńlé. Ká kúrò ní Cuba, ká kúrò ní United Kingdom, ká kúrò ní Ankara gbolẹ̀ pé ká máa bọ̀ ńlé. Ìyá Kogi, a máa kúrò ńlé sí náà àti Kampala, a máa bọ̀ ńlé. Ilé tó ń pè yín tẹ́ wà ńlé ní káwa máa ká pariwo. Ẹbí social media máa pariwo pé èèyàn ẹja máa lọ́lé. Àwọn wo, àwọn ta lẹ̀ ń sọ fún? Ẹ máa tẹ̀ ń sọ fún náà, because bóyá àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ̀ ń sọ fún. Torí mi sí lára àwọn tẹ́ra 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 speaker fún, àbí kí lè máa rà fún yàn, ẹ̀ra kámẹ́rà fún mi, ẹ̀dẹ̀ sanwó data tèmi mi, ìdẹ̀gbá káǹtì lẹ̀ fún yín. Ẹ wà ń lé, wọ́n ń wọ yín lẹ́pọ̀n, wọ́n ń kó yín lọ sínú gbàgà. Ẹ ti wà ń lé, àti gba Yorùbá Nation fún wa o, àti sacalamation o, àti bambalamation o, àti coronation o, àti gba Yorùbá Nation fún wa o. Wọ́n tún kó yín lórí ilẹ̀ Nàìjíríà, lórí àwọn ọlọ́pàá Nàìjíríà tún. Àwọn people yìí kúrò sí ní ẹ serious rárá. Ọlọ́pàá Nàìjíríà tún kó yín, ẹ tún wá ń gba lọ́ọ̀yà Nàìjíríà. Ọlọ́pàá Nàìjíríà kó yín, ẹ tún fi náírà, owó Nàìjíríà, ẹ tún fi bail ara yín lórí ilé tẹ́ ti gbà fún wa. Ṣe fẹ́ tàn wá padà bọ́ ń rán yín wá sí wa ni? Ẹ̀yin èèyàn ní iléyá, ó yẹ jẹ́ àbí iléyá tó kù ọ̀sẹ̀ mélòó kan yìí ni ìyá Kogi ń sọ ni. Àwọn wo lẹ ń bá wí? Àwọn wo lẹ ń bá wí, ìyá Kogi? Ẹ bá mi share fídíò yìí kó kan ìyá Kogi lára pé mí kínkínní létí àwo gbẹ̀gìrì, tójú bá fò, ọkàn ò ní fò. Lẹ́yìn tá a bọ́n ṣe kó àwọn èèyàn tí wọ́n nà wọ́n nà kùnà, tí wọ́n kó ọmú síta, tí wọ́n kó ẹpọ̀n síta, ká wá wálé àti ẹ̀gbọ́n ìyàtọ̀ sí ọyún ẹ̀ síta, ọyún ẹ̀ ò pọ̀. Irú èmi ẹlẹ́yìn ẹ̀bí ẹ̀yẹ ẹni mi lè gbàgbé ọ̀rọ̀ yẹn. Irú èmi ẹlẹ́yìn ẹ̀bí ẹ̀yẹ ẹni fáǹtì tó bá wá da fásità tó ru gbogbo jàmbájàmbá tó kó ní polybag tó ń dà sílẹ̀ ń ta woman yẹn sìn, kámẹ́rà ẹyọ kan ló gbé ọmú méjèèjì tó wá da àlàfà tí àlàfà yìí tí wọ́n dà síta. Ìyá Kogi, kámẹ́rà mélòó la pẹ́ wá pè tó máa gbé eléyìí? Mo ń béèrè lọ́wọ́ yín ni. Bẹ́ẹ̀ ṣe ń wò mí lára ìyà, mo manage ara mi ni kí n wá wálé. Bọ́yọ̀ sòkùn mọ́ àwọn yẹn nídìí ni tó ń wọ́ wọn burúkú kọ́ máa wá wọ́ ọ̀tá olúwẹ̀ bẹ́ẹ̀. Ìyá Kogi, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ah, eléyìí pọ̀ o. Ìyá Kogi, ó pọ̀, ó pọ̀ fún wa rí sí yín o. Yorùbá Wuyì lórúkọ tèmi. Wọ́n máa pín ṣó ìdọ́dọ̀ yín, máa kàn yín lára. Yorùbá Wuyì lèmi ń jẹ́. Àwọn onírànrìn fẹsẹ̀ sí lágbára Ọlọ́run. A ní ṣìrìn diplomacy táwọn bá Akíntóyè ń lò, a máa dúró dè wọ́n kó máa follow a máa follow protocol yẹn lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Orí ò ní dìdì, àwa ò ní wá bẹ̀yìn. Bàbá Akíntóyè ti pè yín lákọ̀ọ́kọ́, kì í ṣe pé èsì tẹ wá lulẹ̀ yìí lálẹ́ máa ní ẹ apawọ́pọ̀. Èmi ò ní kó má pawọ́pọ̀ o, àmẹ́mi Yorùbá Wuyì, Mo dúró déńdé, mo stand out. Mi ò mọ̀ yín rí, ẹ mọ̀ mí rí. Ẹ dúró láyè yín. Mi ọmọkọ́mọ tó bá ti ń bú àwọn àgbàlagbà, mi ò ráyà tí bá ṣe. Bí Dúpẹ́ ṣe ń rọmi sáwọn èèyàn nídìí, ṣé èkó bẹ́ẹ̀ ń rọmi sáwọn àgbàlagbà nídìí. Jẹ̀lílì àná wọ́n sì bú àwọn bàbá yẹn. Ìyá Kogi, ẹ̀ẹ́dẹ̀ kọ́ṣọ̀nù wọn. Ẹ wá ṣe tẹ̀ tọ́ nǹkan la ni tó kàn ní sí ni pé ẹ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín ni.
Àwọn àgbà ń gbọ́.
Ẹ jẹ́ ká forí jìra wa.
Ok.
Ẹ̀yin tí wọ́n ti useless, tọ́lọ́hún ò dẹ̀ useless yín.
Ewé orí ìjì lajá. Ewé orí ìjì lajá o.
Ẹ̀yin tí wọ́n ti bú bú bú, tó ti ṣépè fún ṣépè fún, èpè wọn ò lè jà yín.
Ewé orí ìjì lajá.
Èpè àgbèrè kì í jalá, èpè ńlá kì í jágbèrè.
Ewé orí ìjì lajá o.
Nǹkan tó yé wa nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ ṣe búra burúkú tí ìbúra yẹn ló ń dẹ́rù báyìí tí ó jẹ́ kẹ́ ẹ lè sọ pé kọ́rọ̀ tán kógun mọ́jà mọ́, ẹjọ́gun omi ògèdèǹgbé agbógun gbòòrò, ẹjọ́gun omi.
Ẹni àbáṣẹ ẹni àbáṣẹ kó forí jì wá. Ewé orí ìjì lajá. Ṣèbí lè Queen bí náà ti sọ pé ẹ àwọn kan tó bá kú lórí kinní, ẹ dẹ̀ máa dẹ́ ikú ikú ikú. Ẹ tó bá kú, ẹ má kàánú wọn, ẹ̀yìn nìkan ẹ má ṣe kí wọ́n máa dẹ́rù kú báyàn. Onítìrẹ bá bọ́ta, ikú náà ni. Ẹ̀yin inú Ọlọ́run àfi tẹ́ ẹ̀ bá bímọ. Gbogbo yín pátápátá, gbogbo yín pátá tí ẹ sọ̀rọ̀ pé èèyàn máa kú, èèyàn máa kú nínú struggle yìí, àyàfi tí ẹ bá bímọ. Tẹ́ ẹ bá tún wá bí, àyàfi tí omi atẹ́gùn tí bàbá tẹ́ bá máa lo atẹ́gùn Ọlọ́run, atẹ́gùn bá máa fẹ́ sí yín lókù. Tí omi bá gbẹ tán lára yín nìkan lókù lọ́lọ́run Elédùmarè ní òní sọ yín ní ẹ̀san tẹ́ ẹ̀ ń sọ yìí. Àyàfi táwa bá ń torí nǹkan míì ṣe tayọ pé ìyà ń jẹ àwọn èèyàn wa. Tí Sunday Igboho ọlọ́rọ̀ ni, kì í ṣe olówó. Àdìsá ò kì í ṣe olówó, ọlọ́rọ̀ ni. Ó fi lélẹ̀, wọ́n ṣó gáràjì ẹ̀ ń jọ̀wọ́. Ẹ̀rọ Ọlọ́run bá mi, mọ́tò bèǹbè bèǹbè bèǹbè, mọ́tò bèǹbè bèǹbè, ó kọ́lé kìíní, ó kọ́lé kejì yìí. Ah, wàhálà! Ọ̀rọ̀ Sunday Àdìsá kò kí ń ṣojú lásán. Mo fọlọ́n bá búra, Elédùmarè fúnra rẹ̀, àwọn alálẹ̀lẹ̀ Yorùbá fúnra wọn ni wọ́n wọnú Sunday Àdìsá lóye. Gbogbo àwọn tí wọ́n ń dojú ogun kọ́, wọ́n ṣe ń wọlẹ̀. Ah, ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù tọmọkùnrin yìí fi sílẹ̀ tó fi dìde fún Yorùbá nation. Ẹ dákun, ọmọ Sunday Igboho ní Fúlàní máa kọjú ẹ̀ ní Germany tó wà lamẹ́ríkà, ní gbogbo táwọn ọmọ ẹ̀ wà. Kò sí àbí abẹ́gbẹ́ wà? Kò sí. Yet ó dìde. Onírọ́ o, Yorùbá nation yìí ni o. Ẹ wá sọ sórí àtẹ ńlá, ẹ bẹ̀rẹ̀ sí ní rẹ. Ìyá Kogi, ìpètè iná iṣẹ́ tẹ̀ ń dárúkọ Sunday Igboho. I never expect this from you. Ìpètè iṣẹ́ tẹ̀ ń dárúkọ olóyè Igboho. Ah, èèyàn nìkà, ìmúnika kò lè gbóhùn àṣẹ. Akábí káólà kábí kúrò lórí mi, ríbi rọ́lá ríbi kúrò láyé mi, ògo ayé mi bùyọ̀, mo ti ga jọ tá mi lọ. Ah ah, èèyàn àbìdí yànyàn, èèyàn àbìdí yànyàn, ẹ wá ń pàṣẹ. Ṣé tọ́lá ní abẹ́ fi sórí ahọ́n àbẹ́ sí sáré? Màmá, ẹ wọ, ẹ sọ̀rọ̀, mi ò ní bú yín o. Wọ́n ká wa dáadáa, àwọn ebú àgbàlagbà a ní bú yín, a dẹ̀ ní correct yín, ṣùgbọ́n gba wèrè mi ò gba wèrè, àfi lọ lórí orí kẹ̀kẹ́. A máa sọ fún yín, ẹ fi lọ wá ní àfi lọ lórí nú ọkọ̀ ìjòkó sínú mọ́tò ń sìn yẹn kan tẹ̀ pínpín pínpín lọ́yùn ẹ̀, ó lóun sun ogbórí ilé ẹ̀. Àfi lọ ni ó fi lọ ẹ nì. Tó bá wọn ẹ relax, kó máa sùn, kó máa han léjìká ẹ̀. Tó bá dẹ̀ wọ́n ẹ yẹ apá fún, kó larí mọ́ kínní. Tó bá dẹ̀ wọ́n ẹ jí pé, "Hello, Mr. Man, Mrs. Woman, ẹ forí tì gànà àbẹ forí ti ṣí àmọ́tò kẹsùn, ẹ má sọ mí di rest in place, ẹ fọ ẹ dógbórí kalẹ̀ kẹ rest in peace." Ẹ̀jìká tèmi tẹ rest léyìí, ó lè di wàhálà, ṣùgbọ́n ẹ rest in peace, ẹ rest in peace sí ṣí àmọ́tò o. Àfi lọ, ẹ fi lọ wá ní àwọn tó kù lè gbà, àmọ́ mi Yorùbá wuyì, ẹ ṣáà dúró láyé yín. Àwọn ọmọ tẹ́ ẹ bí, àwọn ọmọ àbí ìpábẹ́, àwọn ọmọ jàtìjàtì, àwọn rédèrèdè, Fúlàní Jẹ̀lílì, ọmọ àǹtí rí sí. Mo tẹ̀lé wọ orúkọ ẹ̀, mo máa gbàgbé orúkọ ẹ̀ tí máa ti kọ́ kalẹ̀ tí wọ́n pe máa rántí. Wèrè kí ló kẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo wọn, Wálé Àlí, Ìjìnlẹ̀ Marcus, kí lórúkọ ẹ̀, Black Goat, àwọn ọmọ àbí pàbẹ́tẹ̀. Black Goat dà, ó ti wọlẹ̀, ó wọlẹ̀ ní ó wọ. Black Goat dà, ó ti wọlẹ̀, ó wọlẹ̀ ní, ó wọlẹ̀ bí ọ̀wàrà òjò, ó wọlẹ̀ bí ẹdun ara. Kí lẹ̀ ń sọ tí ó dùn lẹ́nu yín? Ẹ bọ́ta o, ẹ kankalamation o, ẹ sankalamation o, ẹ bambamation o. Ìbẹ́ ní Sunday Igboho kówó jẹ, ẹ ló lè ní ọ̀rọ̀ tí tó sọ, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹjọ́gun omi ó ti tó tá a bá ti jagun.
Ogun máa lọ oxygen.
Tí ewúrẹ́ tó bá ti léwúrẹ́ léwúrẹ́ kan ògiri.
Ẹ bá wa gbé oxygen sínú ogun kó máa mí.
Ẹ má jẹ́ kí ewúrẹ́ bá bojú wẹ̀yìn.
Ewúrẹ́ bá bojú wẹ̀yìn.
Lọ. Ẹ̀yin lọ́balọ́ba, mo pè yín, mo kí yín o. Ẹ̀mí yá gbọ́ adé apẹ́ lórí bàtà apẹ́lẹsẹ̀ ìrùkẹ̀rẹ̀ yín àdókínní.
Afẹ́ pè fẹ́lẹ́ pé ó yá, mo sọ fún ẹ o.
Ọ̀ní ọ̀fun Ifẹ̀.
Ta ni dẹ̀yìn lẹ́yìn mi?
Alákẹ́ ọ̀fọ̀ Ẹ̀gbá. Awùjalẹ̀ ọ̀fọ̀ Ìjẹ̀bú dandan. Aláòfin Ọ̀yọ́. Olúbàdàn of Ìbàdàn.
Aláàfin Ọ̀yọ́ tálàfin ti jẹ.
Ọba Èkó.
Tálàfin ti jẹ ni. Ẹ jẹ́ kí n dákẹ́.
Gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, ẹ lọ jẹ bùrẹ́kẹ́ tún ìlú yín ṣe. Ẹ ṣàánú àwọn ọmọ kéékèèké, ẹ ṣàánú àwọn ọmọ wa, ẹ ṣàánú àwọn tó ń bọ̀ lẹ́yìn.
Èbúrẹ́ yìí náà ni nǹkan.
Ẹ dẹ̀ ṣàánú àwọn ọmọ tí òkú ọ̀run fi sílẹ̀ sáyé.
Arógo èbúrẹ́ o.
Kọ́rọ̀ wọn má bàa dojúrú.
Èbúrẹ́ ti dájú.
Ọ̀rọ̀ yín ò ní dojúrú.
Àmín.
Ẹ̀yin ọba tí mo pè, mo mọ̀ ọmọ pè yín ni o. Ẹ̀yin ọba tí mo dárúkọ, mo mọ̀ ọmọ dárúkọ yín ni o.
Ó dà bẹ́ẹ̀ jàre. Ìyá Kò ṣe ìyá Kogi ni ìyá Kogi ni bíríkìlà.
Ẹ jẹ́ àtúlé wa ṣe. Làkàyè àdúró tí Orí adé àdúró tí wa.
Àṣẹ.
Sẹ́sẹ́ fún àdúró tí gbogbo yín.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Ó láwọn ọba tí mi ò dárúkọ o.
Kí ló dé?
Àwọn náà mọ̀ ìpè mi ò lè dárúkọ wọn ever.
Ìyá Kogi, kí náà ṣe?
Because àwọn yẹn ti rí di already tàwa sóko ẹrú.
Ìyá Kogi, kí làwọn yẹn ṣe?
Ẹ jẹ́ kó tètè yé wa báyìí.
Ìyá Kogi yẹ yín náà jèbùrẹ́ lórí àwọn tẹ́ ẹ fẹ́ dárúkọ. Ó yá, ẹ̀yin náà jèbùrẹ́. Òfin tó bá mú ẹ̀hún sandini ló mú kinní kan. Òfin tó bá mẹ́lẹ̀ àwọn yẹ kó mú eégún. Òfin tó bá mú eégún yẹ kó mú ẹlẹ́hà. Ìyá Kogi, àwọn ọba yẹn àyè ó yẹ kẹ́yìn náà jèbùrẹ́. Ó yẹ kẹ́yìn náà jèbùrẹ́ kẹ́ ẹ dárúkọ wọn. Bó ṣe máa ń rí nìyẹn. Tó máa ń kọ́ lọ pé bó ṣe ń rí wá, bó ṣe rí nìyẹn. Káwọn kan jèbùrẹ́ kọ́ máa lè kọ́ máa bú wọn. Náà èyí kọ̀ ẹ jèbùrẹ́ yín ní tútù o, ẹ gbé sínú fíríjì kẹ́ jẹ o, ẹ microwave ẹ o, ẹ rọ ọmọ ẹ lórí gas cooker o. Ẹ ìyá Kogi ti àbádọ́nà èbùrẹ́. Ọláwọ̀ ní dárúkọ àwọn ọba kan, ṣùgbọ́n ní káwọn ọba kan jèbùrẹ́, káwọn bàbá Akíntóyè, olóyè Sunday Igboho, káwọn jèbùrẹ́ àbí? Ok, kí náà máa fi jèbùrẹ́ yẹn? Sọ́ọ̀sì wo náà máa lò? Ìyá Kogi, wàláì, sọ́ọ̀sì wo náà máa lò? Hard sauce, barbecue sauce? No, irú sauce mo ń bèèrè, sọ́ọ̀sì wo náà máa lò? Mo ń bèèrè sọ́ọ̀sì tó máa fi jèbùrẹ́ yẹn ni. Ẹ ẹ̀ẹ́dẹ̀ sọ sọ́ọ̀sì yẹn fún wa. Ìyá Kogi, ẹni sùúrù, mo ń bọ̀, ẹ kí wá kíní kan jáde. Ìyá Kogi jèbùrẹ́ jèbùrẹ́ o. Ẹ jẹ́ kí n wá sọ́ọ̀sì yẹn jáde. Bóyá barbecue sauce, Italian sauce, àbí hot sauce. Ìyẹn máa ń jẹ́ kí nǹkan ta lẹ́nu yẹ́rẹ́yẹ́rẹ́.
Ah, ìyá Kogi Kogi, ẹ sọ̀rọ̀ mà.
Bí ajá bá fi eré, bó bá sáré 20 ọdún, ẹran ògún ni. Kò yé wa ni. Tílẹ̀ Yorùbá bá bọ́ sílé ni, gbogbo àwọn tó ń jagun ẹnu, tí wọ́n ń bèbú, tí wọ́n ń ṣẹlẹ́yà, ẹ rí i pé àwọn ló kọ́kọ́ máa ṣèjọba, àwọn ní ó kọ́kọ́ ṣáájú, àwọn ní agbádá àwọn wá di 1,500 bí wọ́n bá ṣe ń kó ni o.
Ó ṣe ìyá Kogi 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 Kogi.
Ẹ jẹ́ ká wọ́n foríjì wọn.
Ewé orí ìjì lajá.
Ká fà wọ́n mọ́ra.
Ewé orí ìjì lajá o.
Bẹ́ẹ̀ bá dẹ̀ fà wọ́n mọ́ra tí wọ́n bá ní wọn gbà.
Ewé orí ìjì lajá.
Ẹ ṣáà jẹ́ ká máa.
Ìyá Kogi ti sọ fún ìkàlẹ̀ wọn láwọn tó ń búyàn sí i tó bá dé, tó bá ti gba Yorùbá Nation, àwọn wá kọ́ rúùlù. Àwọn tó ń búyàn sí agbádá wa di wọ́n ta sọ kó máa búyàn ní ṣó ẹ yẹ continue. Ewé orí ìjì lajá o.
Lépa ìfẹ́.
Ẹni àbáṣe Ẹni àbáṣe àkókò orí ìjì wá ẹjẹ́ orí ìjì.
Ìfẹ́ náà ní kẹjẹ ká máa lépa. Ìfẹ́ ní ká máa pè.
Ìfẹ́ gan ti sá lọ, ìfẹ́ ò dúró.
Gbogbo yín mo kí.
Ee, àwọn gan kì í.
Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Mi ò ní bí mo ṣe dá ìwọ̀nba orúkọ tí mo ní dá náà ni mo dá.
Ẹ yóò jèbùrẹ́ lórí àwọn ọba yẹn, ó ti yé mi.
Ọmọ ìyá ni wá o. Ọmọ ìyá pọ́nbélé ni wá o. Ẹ lo ìfẹ́ sí wa. Ẹ ṣe ìfẹ́ sí wa o.
Ìfẹ́ o. Ìfẹ́ làkọjá òfin o. Láàyè
Tó bá dá Ghana sí mẹ́rin, Yorùbá kó ẹyọ kan àtàbọ̀.
Ká ló fẹ́. Ìfẹ́ làkọjá òfin o.
Ẹ̀yin Ghana, ẹ lo ìfẹ́ sí wa. Ẹ má dá wa lédè rù.
Ghana báwo?
Cameroon the same.
Ghana kí ló kan Ghana? Àwọn àrùn.
Ẹ lo ìfẹ́ sí wa.
Àti rógo.
Germany, gbogbo yín pátá, ẹ lo ìfẹ́ sí wa o. Kó tó wá kó padà bámbárì ibi tí Yorùbá tẹ̀dó sí, ẹ bá dé Cuba, bẹ́ẹ̀ dẹ̀ dé ẹ ẹ kí ni wọ́n ló ń jẹ́, òòṣà ni wọ́n ń ṣe lọ ragbada níbẹ̀, wọ́n gbọ́ ogun jáde live
Ogun jáde live.
ní Brazil.
Tọ̀.
Báwọn ọmọ wa ni wọ́n.
Èmi ò gbọ́ rí o, ṣáyìí ti gbọ́ pé ogun máa.
Yorùbá pọ̀, kí ló dé?
Màmá, Ògún Olúkòsà yára ná àkàtà yẹ́rìyẹ́rì, ó jáde live ní Cuba. Ah, mo ní láti dé Cuba, mi ò gbọ́ rí. Bí ẹ̀yin dẹ̀ gbọ́ rí, ṣáyìí náà ti gbọ́? Ah, èmi ò gbọ́ rí ni o. Ògún lákà yóò sì mọ́lẹ̀.
Yorùbá pọ̀ gidi gan, kí ló dé tá a fi ya jẹra wa, tá a dẹ̀ fúnra wa jára wa lẹ́ẹ̀kan náà?
Ó sú mi, ẹ̀yin ní ọ̀nì.
tá a búra wa lẹ́yìn.
Ẹ̀yin náà la máa béèrè lọ́wọ́ yín, ẹ̀yin la máa bì, ẹ̀yin la máa béèrè lọ́wọ́ yín, ẹ̀yin ìyá yìí.
Kágbá kìíní, Yorùbá ò pé méjì o.
Ẹ mọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀, lẹ́gbẹ̀gùn tọmọ lọ́mọ, lẹ́gbẹ̀gùn Sunday Igboho. Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Bọ́lá ṣe dá Saudi ló dá Amẹ́ríkà, ló dẹ̀ dá àwọn adúláwọ̀. Ẹ má jẹ́ ká tàwádà wa sóko ẹrú. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ àlùfàṣà àlùfàṣà ká fi bàtà wa jẹ́.
Àlùfànṣà.
Ẹ jẹ́ bùrẹ́.
Àlùfànṣà.
Mo fi alálẹ̀ bẹ̀yìn.
Èbùrẹ́ o.
Mo fi 60 àlùkùránì mo fi bẹ̀yìn tẹ́ ń kírun.
Èbùrẹ́ o. Ẹ fún wa ní tẹ́kẹ̀wé ká fi gbé èbùrẹ́ lọ́lé.
Genesis títí dé Revelation, mo fi bẹ̀yìn tí ẹ lọ ṣọ́ọ̀ṣì.
Ẹ fún wa ní tẹ́kẹ̀wé ká fi gbé èbùrẹ́ lọ sílé.
Mo fi Olúkòso.
Àyàrá náà Ògúnlákàyọ̀ ṣì mọ́lẹ̀.
Mo fi ọba Ifá.
Ifá ẹlẹ́rìí Ẹlẹ́pìnrin ìpín olókùn àsọ̀rọ̀ dayọ̀.
sọ̀rọ̀ dayọ̀. Mo fi olódò Mo fi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀.
Olóòyà ayùn.
Mo fi bẹ ẹ̀yin olóòṣà Yorùbá lẹ́sìn, mo fi bẹ gbogbo yín. Ẹ jèbúrẹ́. Ẹ̀yin awo.
Èbùrẹ́ nínú tẹ́kẹ̀wé.
Ẹ̀yin
Àbálọ microwave ẹ̀ lé.
Ẹ̀yin ọmọ Bàtálá.
Ọ̀rúnmìlà.
Ẹ gbé aṣọ, ẹ bẹ̀rẹ̀ àdúrà.
Ee, bàtà lọ bàtà ṣe.
Àdúrà kò lè dáa ni. Ọwọ́ tá a wà, béèyàn bá lúgọ síbì kan, tó bá lọ ń ṣe awo burúkú kan pé kọ́rọ̀ Yorùbá má níyànjú, back to sender làwọn alálẹ̀ fẹ́ ṣe o.
Back to sender la máa fi ṣe o.
Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ máa ṣàwo pé á dandan ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dúró, ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dúró.
Yàkó gíṣẹ́ pẹ̀lú gbogbo àwò yìí, ẹ wá lé Dúpẹ́ Onítìrí wò tó kí nìyẹn ṣì ń yà ẹ lé wò. Wọ́n ní èní ò rí bọ́lá ṣe ń rí ló mú babaláwo dífá ojoojúmọ́. Bí ènì ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀, ló máa mú babaláwo dífá ọ̀rọ̀ ọ̀run tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n tún wá rí pé bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀, ló wá mú babaláwo dífá ojoojúmọ́. Ifá ojoojúmọ́ kọ́ ilé Mama, mo ṣe rí, mo like ìṣẹ̀ṣe gan. I am a Muslim, ṣùgbọ́n mo like ìṣẹ̀ṣe. I was born by a Christian mother, a Muslim father, into the city of Oníṣẹ̀ṣe. Yes, I was born by a Christian mother, a Muslim father, into the city, or let me say to the agbole of Oníṣẹ̀ṣe. That is why I love all the religions. But ìṣẹ̀ṣe, ah, mo love, ah, àwọn oníṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe làgà, ìṣẹ̀ṣe làgà, ìṣẹ̀ṣe làgà, ìṣẹ̀ṣe làgà, ìṣẹ̀ṣe làgà, ìṣẹ̀ṣe làgà. Yorùbá wí 3 in 1 kọ́, 99 in 1 ni. Mo like ìṣẹ̀ṣe tó bá ń kí Ifá, Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín, àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. Ifá orí mi rèé o, àyà mi rèé o, orí mi ò gbẹ́bọ́, àyà mi ò gbé tutù. Ifá kìíní kan, orí mi ò gbẹ fún, àyà mi ò gbèdì. Ifá, àyà mi ò gbèdì. Ifá o kìíní kan, Ọ̀rúnmìlà. I just love that. Mama, báwo ni ò bá ṣe dùn tó? Ó mà ṣe. Báwo ni inú wọ́n bá ṣe dùn sí yín tó? I just love that oríkì. Kọ́ máa kí Ifá o, orí mi o, àyà mi o. Maybe torí pé èdè mi ni wọ́n fi ń kí Ifá ni. Yes, I am a Muslim, ẹ lọ sílé kéwú, kíní kan kíní kan, but ṣé wọ́n lè kí ànábì ní èdè yẹn kí n gbọ́ lágbọ́yé bí mo ṣe máa gbọ́ èdè tí wọ́n fi kí èdè tèmi? Ah, mama, ẹ disappoint mi o, wàláì. Tí má lè disappoint mi, mo parọ́ ni. Bẹ́ẹ̀ mo máa fẹ́ bí yín pé ṣé ẹ lè wò ni? Èyí máa ń ṣe mistake nígbà mi o. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ lè wò? Ẹ lè Onítìrí wò? Tẹ́ ẹ bá tiẹ̀ wá lè wò. Ah, àgbàlagbà ni, ẹ jẹ́ kí n ṣẹ́nu po fún yín.
Eku gbọ́dọ̀ ké bí eku, ẹyẹ gbọ́dọ̀ ké bí ẹyẹ, ọmọ ènìyàn gbọ́dọ̀ fọ́n bí ọmọ ènìyàn, ọba gbọ́dọ̀ fọ́n sí ìlú ẹ̀, òjòyè gbọ́dọ̀ tún ìlú ẹ̀ ṣe, àwọn ọ̀dọ́ gbọ́dọ̀ mọ ibi tí wọ́n ń lọ. Ilé aláyọ̀ a máa gúnlẹ̀ sí èbúté ayọ̀. Mo kí gbogbo àwọn alákìtiyan.
Ilé aláyọ̀ là ń lọ.
Mo kí gbogbo àwọn alákìtiyan.
Àwa náà kí yín, mọ̀mọ́.
Àtorí kan ṣe kan lọ́lọ́run ọba.
Ẹ ti rí bí yí sí.
Oyè bàbá bó ṣe ń ṣe nǹkan ẹ̀, àkókò ti tó láti ronú pìwàdà.
Wọ́n ti rí bí yá sí.
Àwọn Haúsá wọn gbọ́n.
Wọ́n lè gé.
Wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n fẹ́ fi òkèlè kó wa lómi ọbẹ̀ jẹ ni. Wọ́n dẹ̀ mọ̀ pé àwa kì í ṣerú yẹn. Ọgbọ́n tí wọ́n fi ń tọ̀ wá, ẹ wo fíìmù kan tó jáde báyìí tí Haúsá yẹn sọ pé àwọn làwọn ní àṣẹ owó.
Òkèlè. Wọ́n fẹ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Òkèlè kọ́.
Pé tí wọn bá pàṣẹ pé kí ibòmíràn ná owó, kò sí bàbá ẹni tó lè ná owó.
Òkèlè kọ́. Àrà kan gúdù ni. Àbí Sanyẹ̀rì.
Ṣé ayé kan nìyẹn, ẹ̀yin ọmọ Yorùbá? Àwọn ló máa pàṣẹ iṣẹ́ owó tẹ̀ ń ṣe.
Òkúnnù bá wò. Ó ti yé wa.
Ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ owó oní Amẹ́ríkà kó tiẹ̀ ránṣẹ́ sí Nàìjíríà lọ́kẹ́sọ 419. Ọmọdé ń kó tiẹ̀, àgbà ń kó tiẹ̀. Àwọn làwọn ń pàṣẹ owó fún CBN. Tí wọ́n bá pàṣẹ owó, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣẹ́yìn náà ń gbáyé?
Ṣebí tóní tìrí náà fẹ́ nìyẹn kó máa pàṣẹ lé gbogbo wa lórí.
Ẹ tún bára yín jà. Ẹ ń fọ yàrá yàrá yín, ẹ ń ṣépè. Ẹ má ṣépè mọ́, ẹ má fọ yàrá yà mọ́. Ẹ̀yin tí inú bá ń bí, ẹ lọ jẹ̀bùrẹ́.
Ẹ lọ bẹ Ẹ lọ aláàjẹ.
Jẹ̀bùrẹ́ o.
Ẹ má sọ̀rọ̀ èbùrẹ́ mọ́ jàre.
Ẹ jẹ́ ká dà pọ̀, ẹ jẹ́ ká dọ́mọ pọ̀ tọ́, ẹ dá ká kó ọmọ pọ̀.
Ibi tó ti kàn sáìn ẹ̀yìn tẹ́ ń wò mí nìyẹn. Ìyá ní ká dọmọ pọ̀ tọ́. Ẹ dájú pé Onítìrí tọ̀ mọ́ pọ̀ mọ́ mọ́tọ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó ya wèrè? Ẹ dàpọ̀ mọ́ mọ́tọ́. Jẹ̀lílì, ẹ dàpọ̀ mọ́ mọ́tọ́. Black Goat àti ẹ̀dùn àti ẹ̀gbọ́n Black Goat mọ́. Ó ti já pa eléri ibú. Wọ́n dárúkẹ, ó ya ya dànù wo. Ìwọ èmi àti ẹ ò lẹ́jọ́. Black Goat, Ìjìnlẹ̀ Maggot, Wálé Àlí. Wọ́n ní wọ́n náà ti mú bàbá Akíntóyè. Mi tí rí fídíò ẹ̀ wò dáadáa, mi tí rí ayé tí mo bá fi lè wò, máa bọ́tà fún ẹ. Ya ẹ̀yin, ẹ má comment ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí pọ̀.
Ìyá Kogi ní kẹ́dọ́mọ pọ̀ tó ìwọ lẹ́yìn dọ́mọ pọ̀ ọmọ òfò, ẹ má pè lọ́mọ òfò náà. Wàhálà ò ti sú mi. Àwọn ọmọ òfò wọlé bẹ́ẹ̀ dàpọ̀ tán. Ìyá Kogi, àlùbáǹsì yìí ni, àlùbáǹsì ni, advice ni wọ́n advice yìí ni is left for you. Ó yá, ẹ dárúkọ lé yín kàkà àwọn ọmọ wa o. Bóyá àwọn ọmọ tó ti wú eyín, bóyá máa fọ̀já kó wọn ni, àbí kí ló máa fi kó wọn. Ẹ já dọmọ pọ̀ tán. Ó yẹ ẹ dọmọ pọ̀.
Papọ̀ ká tọ̀.
Ẹ dọ́pọ̀ mọ́.
Ká débi tá a lọ.
Ẹ dọmọ pọ̀ má sí.
Ibi tá a lọ ò dẹ̀ jìnnà mọ́ o.
Ó ṣe.
Ibi tá a lọ kò jìnnà mọ́.
Ó ṣe, ìyá Kogi.
Ẹni tọ́lọ́run fún ọjà ló pé Ọlọ́run mọ bó ṣe ń ṣe fún ẹ.
Ẹni Ọlọ́run fẹ́ lọ́lọ́run mi yàn.
Ó lè sọ pé ìwọ Táyé bẹ̀rẹ̀, Kẹ́hìndé tún gbé tẹ̀lé.
Ó ṣe.
Ìdòwú, ó yá, ìwọ ni o.
Àlàbá.
Ìwọ ló máa bá wọn yanjú ẹ̀.
Ìyẹn ẹ má gbé wa mọ́ra, ẹ má gbé wa gúgúmù. Kí Táyé bẹ̀rẹ̀, kí Kẹ́hìndé tẹ̀lé, Ìdòwú ìwọ bá wọn sókè bá kí Tóyè bẹ̀rẹ̀, Sunday Igboho tẹ̀lé, Ìdòwú onírọ́ kó wá bá wa yanjú ẹ̀. Màmá kò jọ Ogun alájẹ ń gbọ́ kò jọ. Ẹ jẹ́ kí Ìdòwú dúró láàyè. Ìdòwú èṣù lẹ́yìn ìbejì, ó ti yé wa. Ẹjọ́ dúró láàyè ẹ̀, àwa ò já àfẹ́ wàhálà. Ẹ sọ̀rọ̀ jàre, ìyá mi.
Ẹni tó ṣe oúnjẹ ọ̀tọ̀ ní caterer, ẹni tó máa pín ọ̀tọ̀, àwọn tó máa jẹ náà ọ̀tọ̀. Àní sí oúnjẹ ilẹ̀ Yorùbá jẹ́ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ rí i pé àdúrà ńlá ni.
Ìyá Kogi ti di EFCC. Àwọn EFCC Ìyá Kogi, Ìyá Kogi ló ń monitor ọ̀sìn. EFCC Ìyá Kogi, chief in commandment Ìyá Kogi, chief of staff Ìyá Kogi. Aláìlè pa mí sẹ́yìn lẹ́yìn vigilante nǹkan sìn, ó ti yé mi.
Wa gbé wa, kò ní gbọ́ dalẹ̀.
Àṣẹ.
Odùduwà gbé wa, kò ní gbọ́ dalẹ̀. Ẹ rí i pé àdúrà ńlá ni tábà ronú sí dáadáa, ọkọ̀ wa ó balẹ̀. Èyí táwa ọmọ Yorùbá ṣẹ̀sìn ó tó.
Ọlọ́run ní jẹ́ èèwọ̀, àwọn oníṣẹ̀sìn láyé wa lágbára Ọlọ́run. Ẹ̀sìn kẹ̀, àtẹ̀mí àti ìdílé mi àtàwọn fans mi àti ìdílé wa àtọlóyè Sunday Igboho ọmọdé yẹmọ òòṣà àtọba Akíntóyè, lágbára Ọlọ́run, gbogbo apáta àti gbogbo àwọn olólùfẹ́ wa, àwọn oníṣẹ̀sìn ódòdì èèwọ̀. Àfẹ́yìn báyìí dégún máa ń fi sọ èèwọ̀ òrìṣà, èèwọ̀. Ẹ bá mi sọ pé èèwọ̀, àwa oníṣẹ̀sìn ódòdì, èèwọ̀ òrìṣà, èèwọ̀ òrìṣà. Ẹ̀sìn irọ́ ya akọ àmọ́tẹ́tí tọ́lá akọ o, akọ o. Orí wa yẹ ẹ̀sìn, ayé wa yẹ, ayé wa kọ̀, ayé wa yẹ dálẹ̀. Àwọn tó ń ṣẹ̀sìn lórí ṣoṣo yẹ kó ibà wọn nìkan continue pẹ̀lú ẹ̀sìn wọn. Kọ́ máa ṣẹ̀sìn, kọ́ máa fi wọ àwọn pẹlẹ́yà, kọ́ máa fi àwọn paṣáyó. Àwọn tó ń tẹ̀lé olóyè Sunday Igboho, mélòó lẹ́rí tá à ń ṣe wèrè fúnra wa bẹ́ẹ̀ yẹn? Ẹ̀yin náà nìkan máa ṣẹ̀sìn yẹn, continue.
Ọ̀rọ̀ tí wọ́n dàbí ọ̀rọ̀ Ìgbò. Àwọn Ìgbò ló ń para wọn. Àìríṣe ló fà táwọn èèyàn wa ń gbé wọn tí wọ́n ń gbéra wọn sóògùn owó. Àìríṣe ló fa àwọn ọmọ wa tó di yahoo yahoo. Àìríṣe ló fa àwọn ọmọ wa tó di cultist ọ̀sán gangan.
Yahoo yahoo ni Dúpẹ́ náà, yahoo yahoo lòun náà, yahoo yahoo ni.
tí nǹkan burúkú ṣòro ṣe fún wọn. Ẹ jẹ́ á ṣàánú àwọn ọmọ wa.
Yahoo yahoo.
Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Àmín.
Ẹ̀yin social media, kí gbogbo yín pátá lápapọ̀ àti social media kékeré.
Àwọn yìí náà Àwa gan kì í. Tuale Yakogi, Tuale Yakogi, Tuale chief justice àbí chief in command, Tuale o Yakogi o. Àgàn kí màmá àṣà tuale you, you tuale me, I tuale you. If you like me, I go like you. If you enter me, I go enter you. Àwọn gan tuale Yakogi, orí yín ó dúró síbẹ̀. Orí yín wà ń bẹ̀. Sọ̀rọ̀.
Àti social media ńlá àti social media ọdún tó àti social media tàná àti social media tí wọ́n máa dálẹ̀ lé ní ẹ jìbùrẹ́.
Social media ńlá. Social media kékeré. Èbúrẹ́ yìí náà ni.
Ẹ má bẹ́ẹ̀ bu mọ́.
Èbúrẹ́ yìí.
Ẹ má bu anybody mọ́.
Èbúrẹ́ yìí.
Ntọ́kùtà ẹ máa wí nínú social media báyìí, ẹ tó bá wù kó gbọ́ràn o, ẹ tó bá mọ̀ gbọ́ràn kó filẹ̀. Ẹ̀yin tọ́lọ́run bá mí sí, tọ́lọ́run ṣe lélẹ́ tí ìgbọ́ àyàgbà ṣe, ẹ tètè change níbi tẹ́ dé kí ìlérí ayọ̀ yìí kó lè ṣẹ mọ́ gbogbo wa lára.
Ìlérí ayọ̀ tí bàbá ṣe.
Bí àwọn alálẹ̀ ṣe ní kí n máa sọ látàná náà mo ti ń sọ o.
Ó ti dandan. Ẹ́ Ẹ́
Àwọn alálẹ̀ ní kí n máa kéde ìfẹ́, àwọn alálẹ̀ ní kí n máa kéde ìyìn rere.
Mi ò dẹ̀ gbọ́dọ̀ dákẹ́. Èmi náà sì tún kéde yín rere fún yín o.
Ìyìn gbàgán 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 ìyìn rere.
Ẹ fi ṣọ̀kan. Ẹ já kúrò ní pé ara mi kò gbà yìí. Ẹ já kúrò ní kúkú máa lọ.
Ó ti yé.
Ẹ fi mọ̀ ṣọ̀kan gbà.
Aláwọ̀ ti yé mi.
Ẹ fi mọ̀ ṣọ̀kan gbà. Ẹ fi mọ̀ ṣọ̀kan ní ohun tó dún lọ́dọ̀ Olódùmarè tó ní kí n ké sí yín létí, àtọmọdé.
Ó ti yé mi. Ìyá Kogi, and you want us to believe you after tí onítìrì sọ pé Ọlọ́run ní pé, Ọlọ́run wí pé, Ọlọ́run ní pé, Ọlọ́run wí pé, Ọlọ́run bá mi sọ̀rọ̀, Ọlọ́run tó ti bẹ́yìn náà sọ̀rọ̀. Ìyá Kogi, wàláhì, I don dey fear you o. Ọlọ́run tó ti bẹ́yìn náà sọ̀rọ̀. Tó bá yẹ, máa fún wa ní tẹlifóònù Ọlọ́run ọba. Wàláhì, níta jọ dúró sí níbi tá a wọlé ìyẹn, máa fún wa tẹlifóònù Ọlọ́run ọba. Ẹ sọ̀rọ̀ mà.
Àti ìyá wa, àtàwọn bàbá wa, àtàwọn ẹ̀gbọ́n wa, àtàwọn àbúrò wa, ohun pé ẹ fi mọ̀ ṣọ̀kan gbà.
Ewo tún ní ìgbà tó wà lẹ́yìn ẹ fi yọ̀wọ̀ ṣọ̀kan gbà.
Wọ́n ní kí n repeat ìtàn yìí fún yín. Ọkùnrin níyàwó méjì.
Ẹ ní pé.
Ìyálé wà, ìyàwó wà. Ọkọ wa fẹ́ràn ìyàwó ju ìyálé lọ.
Ó máa ń rí bẹ́ẹ̀, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ìyálé ìyàwó á máa gúnyán jẹ, ìyálé àjókòó, kò ní sí ní tí ó jẹ.
Ẹ̀yin ọkùnrin náà ni.
Ìyálé wa lọ ra ajá amúwálé. Bí ìyálé ṣe ra ajá amúwálé, wá sọ ní ara mi kò gbà igbá.
Ara mi kò gbà yí gbà o.
Ara mi kò gbà igbá níyálé sọ ajá o. Tí ìyàwó bá ń gúnyán, ajá bá ń lọ ìdí odó, ìyálé a máa sọ wípé ara mi kò gbà igbá o, ara mi kò gbà igbá, ara mi kò gbà igbá. Ajá padà kúrò nídìí odó níbi tí ìyàwó ti ń gúnyán. Ha! Ìyàwó náà wá wò pé àá, ọ̀rọ̀ níyálé fọ̀rọ̀ yìí sọ o, ẹ ó dára, kò sí wàhálà, tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí, ó ti dáa náà ni. Ìyàwó náà lọ ra ajá tiẹ̀.
Ẹ bá wa tán pọ̀pù Ẹ tán pọ̀pù Ẹ yé wò mí.
Ìyàwó ra ajá tiẹ̀. Àmúwá.
Ẹ jọ náà, ẹ ṣíà ẹ.
Aṣọ tiẹ̀ ní ara mi kò gbà, kúkú máa lọ, kúkú máa lọ, bára rẹ ò bá gbà ṣe bí wàá dé máa lọ.
Ṣé ń gbọ́?
Ó ní ìyàwó sọ tiẹ̀, ìyálé ń pe tiẹ̀ ní ara mi kò gbà ìgbà, ìyàwó sọ pé kúkú máa lọ gbà, kúkú máa lọ gbà.
Ṣé ń gbọ́? Máa lọ.
Ṣẹ́ráyé lóde, ilé ayé lẹ́rí yẹn o. Ọkọ náà wá ń tẹ́tí, ọkọ tó kó wọn lé ó ń tẹ́tí. Ìyálé bá ní ara mi kò gbà ìgbà, ìyàwó á ní kúkú máa lọ gbà. Ọkọ náà wá lọ ra ajá tiẹ̀.
Máa lọ gbà.
Ọkọ ra ajá tiẹ̀.
Máa lọ gbà. Ara mi kò gbà yí gbà.
Ó mú wálé. Kí lọkọ sọ tiẹ̀ o?
Àmọ́ o.
Tí ìyálé bá sọ pé ara mi kò gbà ìgbà, ìyàwó á ní kúkú máa lọ gbà.
Ọkọ ńkọ́?
Ọkọ náà wá ní ẹ fi mọ̀ ṣọ̀kan gbà, ẹ fi mọ̀ ṣọ̀kan gbà, ẹ fi mọ̀ ṣọ̀kan gbà.
Ìyá Kogi, kí ni ìgbà tó wà lẹ́yìn ẹ̀sìn?
Ìyálé àti ìyàwó ní "Ah, ẹgbọ́n o, irú orúkọ wo ni ọkọ sọ ajá ẹ fi mọ̀ ṣọ̀kan gbà?" Ìyàwó lọ bá ìyálé, ìyálé mi.
Ó kéde àwọn Kogi ni gbà.
Ẹ kí la fẹ́ máa jà fún? Ṣé bí inú ilé ìkan iná ni?
Bẹ́ẹ̀ ni.
Ṣalẹ́ alókè méjì lẹ́yìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n tí baálé wa sọ ajá ẹ fi mọ̀ ṣọ̀kan gbà.
Ẹ fi ẹ̀kọ́
Ẹ jẹ́ àfimọ̀ wa ṣọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Kí ìfọ̀kànbalẹ̀ lè dé bá àwọn ọmọ wa nulẹ̀.
Kíyàwó máa gúnyán jẹ. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àfimọ̀ ṣọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Kí ìfọ̀kànbalẹ̀ lè jẹ́ tọkọ wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àfimọ̀ ṣọ̀kan kí ìfọ̀kànbalẹ̀ gangan náà kò lè jẹ́ tàwa náà nínú ilé.
Bẹ́ẹ̀ ni. Kíyàwó máa gúnyán jẹ, kíyàwó máa wòran.
Ìyáálé wa ní tọ̀, tó bá wá rí bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á pa ẹsẹ̀ wa pọ̀ sójú kan. Bí wọ́n àwọn méjèèjì ṣe fìmọ̀ ṣọ̀kan nìyẹn o.
Gbà.
Táwọn náà wá di aláyọ̀, tí wọ́n di onínú dúdú, tí wọ́n di ológo, tí ilé ẹkún tẹ́lẹ̀ dilé ẹ̀rín, ilé ẹkún, ilé ìbànújẹ́, ó dilé aláyọ̀ padà.
Gbà. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ẹ̀rín ẹ̀yìn ọmọ Yorùbá ṣe máa dilé aláyọ̀ tó máa dilé ẹ̀rín.
Àmín.
Nǹkan bá máa dá tí ó bá
Kí a ti fìmọ̀ ṣọ̀kan gbà.
Ṣùgbọ́n ibi tó bàjẹ́ tó gẹ́lẹ́ ọmọ Léfì.
Kí ìyàwó máa gúnyán lọ gbà. Kí ìyáálé fi ìmọ̀ ṣọ̀kan gbà.
Ẹ jáwọ́ kúrò lápọ̀ tí ó yọ.
Ó ti yé wa.
Ẹ lọ gbómi omi lákaná.
Ó ti yé wa.
Ayọ̀ ti gbòdì ńlẹ̀ Yorùbá.
Àpọ̀n Badagry máa ń yọ̀ gan. Àpọ̀n eegun.
Jogun omi. Ẹ jẹ́ ká jẹ́ kí ogun mi.
Ogun mi gbà.
Ẹ̀yin social media, ẹ jẹ́ kó ogun mi.
Social media yìí náà ni.
Ẹ lépa àlàáfíà àti ìfẹ́.
Ẹ bá ṣó yẹ kó ya wèrè sọ̀rọ̀ àbí ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Táwa sì wà láyé.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe pé a mọ̀ ṣe mímọ̀ ṣe wá kọ́.
Ara mi kò gbà yí gbà.
Bó ṣe wù Ọlọ́run ló ṣe ń ṣọlá ẹ̀.
Kúkú máa lọ gbà ẹ fi mọ̀ṣọ́ kan gbà. Ó ti yé wa, ṣé ó ti yé yìí náà?
Gbogbo ẹ̀yin tí èèyàn yín kú, mo kí yín.
Má ṣe.
Gbogbo ọmọ tí wọ́n fi lẹ̀ wá yàn wá yanjú, òkìkí wọn á kàn. Ẹ̀yin tẹ́ dẹ̀ náwó náà, tẹ́ nọ́ra, ẹ̀ ní ṣe owó náà.
Bíi Sami Japan tẹ́lí pé ó náwó fún olóyè ní fake ní ìnákúnà.
Àgbà náà ò ní wo ibi tẹ́ ti ń mú owó lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé.
Má ṣe.
Òòṣà ló rán èmi níṣẹ́, kì í ṣe ọmọ ènìyàn.
Ẹ tùwálé màmá òòṣà.
Òrìṣà.
Tùwálé ìyá òòṣà.
Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ gba òrìṣà, tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe gba òrìṣà, ìgbà tó òrìṣà bá máa kọjú ogun sí yín, ẹ fúnra ara yín ẹ sọ eléyìí kì í ṣe pé oníbolúkálukú ṣe gba ìmọ̀lẹ́ ẹ̀, oníbolúkálukú ṣe gba ìgbàgbọ́ ẹ̀. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ lẹ́sìn ìbílẹ̀ náà ṣe gba tiẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀, ọ̀nà àtijẹ́ tiwọn ni wọ́n lépa, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin social media wa, ẹ lọ jèbùrẹ́ o, ẹ lépa àlàáfíà,
Social media. Aláàjèbùrẹ́ mọ́, kí ló dé?
Ìjà ogun ti parí, ìjà dẹ̀ ti tán.
Ìjà dópin, Ogun ti tán.
Ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ̀bẹ̀. Kò síjà mọ́ o.
Àwa táwa ṣàwó ńkọ́?
Kò síjà mọ́ o.
Àwa tá a ṣàwó ńkọ́?
Kò síjà mọ́ o. Kò síjà mọ́ o.
Sábà microwave ìbùrẹ́ wa.
Kò sí ìjà mọ́ o.
Ìjà dópin.
Kò sí ìjà mọ́ o. O lè sọ pé èèyàn ò dá lẹ́nìí, kó dọ̀là kó padà wá dá kó dùn.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ yín yá kó gí sọ.
Ẹni tí ó support lẹ́nìí, ẹ rí i pé àwọn ẹlẹ́rìí Jèhófà.
Ìjà dópin, ogun ti ṣẹ́, orin ayọ̀ la ó máa kọ, hallelujah gbà. Yakogi, ọ̀rọ̀ tẹ́sán ó dà, àmọ́ àwọn máa bẹ yín, àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀, àwọn ní kẹ́kọ̀ọ́ ló bá sọ̀rọ̀. Ẹ bá mi share fídíò yìí, mo ránṣẹ́ sí yín ní Yakogi, èmi ránṣẹ́ sí yín ni. Yes, fídíò yìí máa kàn yín lára, kẹ́ ẹ wò ó. Ẹ lọ pé Dúpẹ́ Onídọ̀tí tó ń bú bàbá oníbàbà, Florence Àjàkáyé, àwọn wèrè tí wọ́n kóra wọn sórí social media tí wọ́n ń bú bàbá oníbàbà, tó ń bó lè Sunday Igboho. Ẹ lọ fà wọ́n létí, ẹ lọ mú wèrè so. Ẹ̀yin tẹ́ màtí wáyé onúnàgún, ẹ̀yin lẹ́ máa màtí lọ ẹ̀. Ẹ̀yin tẹ́ méwúrẹ́ somi lókùn, ẹ̀yin lẹ́ máa fẹ́ràn yẹn ní pákí. Ẹ lọ mú wèrè yín so, àwọn wèrè yín tó wà lórí social media. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Social media, Wálé Àlì platform, Ìjìnlẹ̀ Maggot platform, Black Goat, ìyá, ẹ lọ pè wọ́n, ẹ sọ wèrè wọn lókun àbí kẹ́ sọ wọ́n ní chain, kí wọ́n yé bú bàbá oníbàbà. Ẹ fẹ́ rẹ̀ pọ̀, ṣùgbọ́n ẹ̀ tó láti inú ilé yín, ẹ lè bá wa sọ̀rọ̀ ká gbọ́. Tí bàbá Akíntóyè bá sọ, bàbá Akíntóyè ló sọ̀rọ̀ sí pé Yorùbá wuyì pẹ́m, I will pẹ́m and I will pẹ́m in on condition. Tó bá tún bàbá, tó bá bàbá lẹ́ẹ̀kínní, bàbá mo ti pẹ́m o. Tó bá tún bàbá bú, màá tún ní bàbá mo pẹ́m o. Ẹlẹ́kẹta, I will still come outside because I will not allow anybody láti bú bàbá Akíntóyè, olóyè Sunday Igboho. Kí làwọn people ṣe fún wa? Kí náà rà nínú gbá wa? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé wọ́n fẹ́ gba ìran wọn kalẹ̀? Ẹ̀ṣẹ̀ ní àbí ìpè kọ́ ní kó má pa àwọn ọmọ? Yakogi kò jọ wàhálà, kò jọ. Yakogi, ẹ pé àwọn wèrè tẹ́ ń fún lóúnjẹ, ẹ lọ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ níbi tí wọ́n ti ń gbọ́, kó yẹ kó rí àwọn yí, kó rí wọn kó yí, kó bá wọ́n máa yí 3 180 àbí kó yí 360, kó rí wọn yí 360. If not, wọ́n á ta. Kí ló dé? Ṣé wọn ò bẹ̀rù Ọlọ́run ni? Àbẹ́yìn ìyá tẹ̀ ń fún wọn ní backup lẹ́ẹ̀bẹ̀rù Ọlọ́run? Kí làwọn pípọ̀ yìí ṣe fún wa? Oore ni wọ́n ṣe wá. Ààrẹ Gani Adams sísìn, inú ẹ̀ máa dùn ni. Ìbọn sọ fún Sunday Igboho, ẹ Yorùbá ò ṣe jà fún bàbá kọ́lọ́ lọ́ọ̀tún náà. Yorùbá Sunday Igboho, Yorùbá ò ṣe jà fún, Yorùbá ò ṣe jà fún. Kí Sunday gbogbo wọn ṣe fòdì ọwọ́ wọn, kí Sunday Igboho náà fòdì ọwọ́ ẹ̀ báyìí, kọ́ pa wá tán àbí? Sunday Igboho bá dìde, ta ló máa dìde? Ṣé kọ́ pa wá tán ni? Yet àwọn òye lẹ́nìkan wọ́n á mú ló lọ́ máa rọmi sí nífùrọ̀, wàhálà máa rọmi sí, a máa rọmi sí ìyá wọn lábẹ́. Ọlọ́run bá nígbà a ní faramọ́. Àwọn mùsùlùmí, wọn ò nígbà kí wọ́n bú ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àwọn kìrìsìtẹ́nì, wọn ò ní bá yẹn fi Jésù Kristi ṣeré. Wọ́n á defend to the last drop of blood in their vein.
The same way with àwọn olórìṣà, wọn ò ní fi Ọbàtálá, Ọbàtálá ṣẹ̀ ṣeré. Mo tó kákú bá ń sìn wọn nígbà kí bá wọn fi ṣeré. The same way I, Yorùbáwùyí, I stand by my words. Mi ò ní fi Àdìsá Májàsọ́lá wọn aládìkún, mi ní fi bá any damn body ṣeré. Ah, if they come, I come for them. Ẹ kú ojú náà náà. Yorùbáwùyí ni mò ń jẹ́. Ajá Jẹ̀lílì, ó tún ti kó fún mọ̀mọ́ o. Jẹ̀lílì wàá máa ṣìṣọ ni ohun tí bá fi Májàsọ́lá Ìgbòho Òòṣà sílẹ̀. Ó tún ti kó fún mọ̀mọ́ o. Mo ń mú bọ̀. Ẹ yé ti subscribe, ẹ tí ṣe àì aláì. Mo mú bọ̀. You can't wait to see it o. Ó kó fún màmá back to back ni o. Ṣé Jẹ̀lílì yẹn ti ń fa gbóná bó ń gbé Colorado, àbí kò mọ̀ pé òun kó fún mọ̀mọ́ ni? Ah, ẹ wo, Yorùbáwùyí lórúkọ mi. Ẹ bá wa tẹ thumb up, ẹ bá wa share, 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 lọ lọ lọ, like, like, like. Mo ń lọ, mo ń bọ̀, mo ń lọ, mo ń bọ̀. Yorùbáwùyí lórúkọ mi. Nothing dey happen. We gather, we take ajé ogun. I love you. Bye. See you. Love you. Kiss you. Bye. Denge. I love you so so much. And I know you love, I love me o. Wọ́n love me. Ọmọ àdọ́gbọ́n. Wọ́n bá dẹ̀ rí mi sọ́wọ́n. Yorùbáwùyí àrí kẹwàá online. Yorùbáwùyí àrí. Ẹ̀yin tẹ́ pé ẹ love me. Ṣé ẹ love me? You don't love me? Me, I love you. Ó yẹ ìjọ yẹ love me. Ó yẹ ìjọ ẹ like me. Ẹ má wò wá mi. Ẹ kàn like, ẹ kàn sọ pé ẹ like mi. Ẹ kàn sọ pé ẹ love me.